Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀rọ tó gèlè orí mi yẹn, mo ní wọn lóríṣiríṣi tó fine, tó gbáàsì, different different style. Kọjú sọ́kọ wà, kẹ̀yìn sọ́kọ wà, gbogbo ẹ̀ ló wà. Mẹ́gbẹ̀ẹ́ wọ̀ alápá ń ṣọ́pá, ẹgbẹ́ òdò mi akọ́ mo fi sí, gbogbo ẹ̀ ló wà available lóríṣiríṣi. Turban, fìlà, ẹsẹ̀ yẹn ká kọ́kọ́ wo program náà. Àwa ṣe kéde, àwa polówó.
Tó bá sùn, tó bá jí, tó bá ní èèyàn kan tí ò ní fi ẹ́ lẹ̀ tí máa bẹ́ẹ̀ ṣe ẹjọ́ yẹn, èmi ọba Elizabeth mi ní fi ẹ́ lẹ̀, tó ló máa prove gbogbo nǹkan tó sọ lórí family mi. O gbọ́dọ̀ prove ẹ̀. Èmi kan tó bá ní tó bá ti sùn, tó bá ti jí, tó bá ní èèyàn kan ṣoṣo, èmi lèmi o, òwú lèmi, ará òru òun rọrùn àwí mi máa tẹnumọ́ nẹ ìgbín tẹnumọ́gi oògùn lèmi, òwú ni mí. Bí mo ṣe wà yìí, kò sí nǹkan kan mi ì tí ì rí ẹni tó lè gbà ẹ́ lọ́wọ́ mi tí mi ò fi níbẹ̀ ṣẹjọ́ yẹn, torí mi ò bá ẹ sọ̀rọ̀, mi ò bẹ́ wí, mi ọwọ́ mi, orí ọwọ́ mi mo wà. Ìwọ ló máa lọ jókòó jẹ́jẹ́, ìwọ ló jókòó jẹ́jẹ́, ìwọ ló máa ta àwọn èèyàn, ìwọ ló máa já àwọn èèyàn lẹ́ẹ̀kan náà, ìwọ ló máa ṣe oríṣiríṣi. Pẹ́tẹ́ tí mo wọ China yìí, o ti sọ oríṣiríṣi ń pa mi, mi ò bẹ́ mi. In fact, torí ẹ̀ mo kàn ṣe wò ó pé ọ̀rọ̀ ẹ̀rùn létí mi kò jẹ́ nǹkan kan, torí àwọn tó pè mí sí àkíyèsí ọ̀rẹ́. Immediately tí mo ti wọ China, o ti sọ oríṣiríṣi ń pa mi tí ò dẹ̀, in fact, kò move nǹkan kan lára tèmi bí ordinary update lásán, mo kàn update lásán, òun ló fẹ́ kú, òun ni gbogbo yín lẹ fẹ́ kúlé lórí. You will love to take, you will love to give, but o ò ní fẹ́ gbà. Jẹ́jẹ́ mi mo jókòó yìí náà ni. Jẹ́ wá sọ kinní kan fún ẹ. Ṣé orí China tó ń wo, ìlú tó ń wo yìí, ṣé kò yẹ? Onílé alákejì, ilé kejì, wọ́n ń copy ara wọn, máa copy ara wọn. Anything, wọ́n máa copy ara wọn. Chinese gan copy ara wọn, wọ́n copy ọjà ara wọn. Irú aṣọ tí mo wọ̀ yìí ń sìn, bó ṣe wà lọ́rùn mi, àwọn companies tó ń ṣerú aṣọ tí mo wọ̀ yìí, tá a bá wò wọ́n ní China, they are over 1,000. Wọ́n máa lọ mú irú kan náà, wọ́n máa ṣe ni. Àwọn kan ṣe tiwọn tó jẹ́ ẹ̀rí bẹ́lẹ̀ ṣe, àwọn kan ṣe tiwọn báyìí, àwọn kan ṣe tiwọn fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn kálukú ló máa copy. Ó wà nínú ìlú tá a wà yìí, ó wà nínú ìlú tá a wà yìí. Scarf orí mi wọn, ìfá mi ò ìgbọ́njú tá ti ń ṣerú àwọn scarf yìí. Oríṣiríṣi ni wọ́n ń ṣe. Wọ́n á change ọwọ́, wọ́n á tún mélè, wọ́n á mélè. Oníkálukú wọ́n ń ṣe tiwọn ni. Everybody bá dẹ̀ wọ ọjà, nǹkan tó bá rí ló máa rà, nǹkan tí kálukú bá rí ló máa rà. Mind you, let me tell you something. Tó o bá rò pé nǹkan kan wà níbi kan, kò sẹ́ni tó rí ẹ. Àwọn onípẹ̀kẹlẹ̀ wa wàláì, kò sẹ́ni tó rí ẹ, kò sẹ́ni tó mọ̀ ẹ́. Toró dàbí pé ibi téèyàn tá a ti fi pọ́n ẹ lé, o ti rò pé wọ́n somebody, you are nobody. Àpọ́nlé ni ibi tó ti rò pé o jẹ́ somebody. Ìjọ tí wọ́n èmi ti bọ́ sàtì oní à tẹ́ bá débi, ẹ máa rí kinní kan, ẹ máa rí kinní kan, ẹ máa rí kinní kan. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ nílùú tèmi wáyé. Ẹni bá parọ́ ní jèrè. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. O ò tiẹ̀ lè rojú ẹ níbikíbi, wọn ò mọ̀ ẹ́ rí. O ò lè rí ojú ẹ ní ibikíbi, wọn ò mọ̀ ẹ́ rí. Tẹ́ ẹ bá dẹ̀ wá wo okòwò jewelry, ẹ̀yin èèyàn, tẹ́ bá ti ń tẹ́ ẹ ti rìn nínú jewelry, ẹ pè mí kẹ́ ẹ já mi. Tẹ́ ẹ bá wo okòwò jewelry, àwọn tó ń ṣe jewelry sí jù, tó ń ṣe okòwò jewelry sí jù, tẹ́ bá rí wọn ní Dubai, ẹ máa rí wọn Brazil, ẹ máa rí wọn ní China, yàtọ̀ sí ẹ kínní, ẹ máa rí wọn Hong Kong, wọ́n wà UK, wọ́n wà káàkiri o. But tẹ́ bá mọ ìpìlẹ̀ gbogbo wọn pátápátá pátápátá, Chinese ni most of ìpìlẹ̀ gbogbo wọn. Wọ́n máa ń jà ìrìn káàkiri ni. Ẹ máa rí wọn ní India. Èyí wọ́n máa ń jà ìrìn, wọ́n máa ń mú ara wọn ni, wọ́n máa ń fẹ́ ara wọn, wọ́n máa fi fẹ́ ara wọn láti copy jewelry sí ara wọn ni, láti lè mọ àṣírí iṣẹ́ wọn. Kò sí nǹkan tí Chinese, kò sẹ́ni tí Chinese ò lè fẹ́ láti lè mọ àṣírí iṣẹ́. Wọ́n máa fẹ́ ara wọn, ìran wọn ló ń jà káàkiri. Tẹ́ bá lẹ̀ tí wọn, tẹ́ bá rí wọn káàkiri, wọ́n máa copy, wọ́n copy ara wọn ni. Tí àwọn onílá bá ṣe tí wọ́n jáde, ó máa fún àwọn àbúrò ẹ̀ kékeré, ó máa fún àwọn èèyàn wọn, do this, kọ́ ẹ lè ṣe, kẹ́ ẹ lè fi gba ẹ̀yìn, kẹ́ ẹ náà lè fi rí customer. Ẹ̀yin tẹ́ bá mọ, tẹ́ bá wá China yìí dáadáa, tẹ́ bá mọ China, tẹ́ bá mọ jewelry, tẹ́ bá àwọn kan tó ń pè ní MD, MD jewelry, their families, ẹ̀gbọ́n, àbúrò, ìyàwó, gbogbo wọn kóra wọn jọ lórí ẹ̀ ni. Most people ní táyẹ̀ bá mọ̀ MD yẹn, orúkọ MD yẹn náà lò pọ̀, wọ́n pé méjì bọ̀. Bọ́n ṣe wá pé méjì yẹn, ẹ̀gbọ́n, àbúrò, ìyàwó, wọn kóra wọn jọ lórí business yẹn ni. So tó bá wọ ṣọ́ọ̀bù yẹn, tó bá tẹ́lẹ̀ mi bá ń sọ, máa ní MD èwo ló ń rí mbẹ̀, èwo ló ń bá sọ̀rọ̀, torí wọn kò ń ṣe ẹyọkan ni wọ́n. Tó bá dẹ̀ wọ company kan, bọ́n ṣe wà yẹn, wọ́n máa ní àwọn staff tó jẹ́ pé àwọn staff wọn, wọ́n loyal sí wọn débi tó jẹ́ pé kò possible kó tó o bá níbẹ̀ ṣiṣẹ́ mọ́, máa kó lọ́dẹ̀ pé òun ṣiṣẹ́ mọ́. But tó bá wà l'under ẹ̀, Kò sí nǹkan tó lè ṣe, wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀. So tí wọ́n bá rí téèyàn kan bá tẹ bá rí jewelry, anybody ló lè ta jewelry. Jewelry à ń rí nínú ọjà ni. Àwọn òyìnbó yẹn tó bá ti ṣe jewelry wọn, wọ́n á wá gbé copy èyí tí wọ́n ti ṣe tó jẹ́ ńlá, tó jẹ́ ńlá, wọ́n á mú copy ẹ̀, wọ́n á fi wọn àwọn èèyàn. Tí wọ́n tó bá fẹ́ tajà, tó bá wọn ẹ̀ kò fi polówó ẹ̀ bẹ́ẹ̀, o lè fi polówó. Èmi ò kàn going that route ni. Tó bá wọn ẹ̀ kò fi polówó, wàá fi polówó. China tá a wà yìí, ó ti wà tipẹ́tipẹ́. Àwọn èèyàn kan ti ná, wọ́n ti ṣoríire ń díẹ̀. Àwọn èèyàn kan dẹ̀ ti ná, wọ́n tún ti ṣoríire ń díẹ̀. Èmi Ọba Elizabeth, mo ti ná China yìí over 20 years. Mo ti ṣoríire, mo ifá, mo ti ṣoríire, mo ti ṣe nǹkan téèyàn ṣe láyé ní ìlú pé àárín ìrìn àjò bíbá. Ìwọ kọ́ ló máa bọ́ọ̀sì ló máa ṣépè fún àwọn customer mi. Kó rúgbá lẹ́nu ẹ̀, kó padà sí ẹ lẹ́nu. Gbogbo nǹkan tó bá rò sáwọn customer mi pátá, ó jẹ́ tiẹ̀, ó jẹ́ tiwa àti àwọn tẹ́jọ́ ń ṣẹ́ ìpè yẹn bẹ̀. Ẹ̀yin lẹ́jọ́ ní èpè yín, ẹ̀yin lẹ́dẹ̀ máa gbé. Má fi àwọn customer tèmi ṣépè. Anybody ló lè bá mi rajà. Ibi tó bá wọn, anybody ló lè ti rajà ẹ̀. O ò lè sọ pé èèyàn kan, ẹni tó bá ti bẹ́ẹ̀ nìkan ṣe nǹkan kan ló máa ṣẹlẹ̀ sí wọn. Ìwọ kọ́ ló máa sọ. O ìfà ò tiẹ̀ lẹ́nu tó lè fi sọ. Bí Tinubu ṣe wà yẹn, Tinubu ní rival, ó ní àwọn tí wọn, ó ní àwọn position tí wọn ò bá ṣe. Tinubu òdẹ̀dẹ̀ kò débù wọn lọ́nà kó ní kọ́ má bẹ́ẹ̀ nìkan kan ṣe. Anybody ló lè bẹ́ anybody ṣe. O lè nítorí pé ìwọ nìkan, ibì kan, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, ẹ̀yẹ inú ilé ẹ̀ ló ti máa lọ jẹ. Má dárúkọ àwọn customers tèmi mọ́. Má dárúkọ tèmi mọ́. Gbé ẹnu ẹ burúkú sọ̀hún, má dárúkọ mi. Gbé ẹnu ẹ sọ̀hún, má dárúkọ mi. Ìwọ nìkan kọ́ ló máa kọ́kọ́, ìwọ nìkan kọ́ ló máa kọ́kọ́ dé anything. Gbogbo nǹkan tó ń ṣe yẹn kò tí ẹ̀ jẹ́ nǹkan kan lójú anybody. Irú èmi kò jẹ́ nǹkan lójú mi, torí mi ò ń ṣọmọ ojú ọ̀rọ̀ lárí. So orí ibi tó bá gbé wà ló máa wà, ibẹ̀ náà ló lè máa wà. Kó wà lórí ọwọ́ ẹ̀. Má dárúkọ èmi rárá. Ìwọ ló lè pé ẹ, ìwọ àtàwọn tẹjọ́ ń ṣe fún lẹ́jọ́ lè pé yín. Má dárúkọ mi, má dẹ̀ dárúkọ àwọn customers mi mọ́. Má gbé àwọn customer tèmi ṣépè. Báwo ló ṣe máa ní ẹni tó bá lágbájú, tó bá bá mi rajà, ó tún wá dárúkọ mi, ó dárúkọ mi délẹ̀? Ẹni tó bá bá mi rajà, kíní kan máa ṣe wọ́n. Ó dẹ̀ wà lórí ọwọ́ ẹ, wà lórí ọwọ́ ẹ̀ náà, kó fi ẹ lọ́kàn balẹ̀. Ta lórí ti ẹ̀rù? Ó lè ní kẹ́nì kankan máa tajà náà. Ohun tó bá wọn kálukú ló máa tà. Ohun tá a bá ti rí lópin market, a máa tà ni. Ohun tẹ́mi bá rí lópin market, máa tà. Ó lè ní kí má tà. Tó bá ní nǹkan tó ń ṣe, tó bá ní nǹkan tó ń jẹ, tó bá jẹ́ tòótọ́ lọ́lọ́run gbà fún ẹ lóòótọ́, o ò ní máa wá sórí social media kó máa ranjú ní gbogbo ìgbà. Àwọn òkú ẹ jẹ. Èmi bẹ́ẹ̀ mi Ọba Elizabeth wà, mi òkú ẹ jẹ, torí ọmọ òwú lèmi. O ò móríkì mi ni. Inú oríkì mi, ìtẹ́lọ́rùn wà ń bẹ̀. Gbogbo nǹkan lọ́lọ́run ti fi tẹ́ mi lọ́rùn. Mo jẹ, mi ò jẹ, ó tẹ́ mi lọ́rùn. Aṣọ tí mo ń wọ̀ ẹ̀ tí ò ju 5,000 lọ yìí, tó jẹ́ pé mo ṣe 5,000 ni, tá bá calculate ẹ̀gàn ṣó pé dáadáa. Aṣọ tí mo wọ̀ yìí, ó tẹ́ mi lọ́rùn. Ẹ̀yin ẹ̀ bá kò sí tẹ̀lé wọ̀, kò jọ mí lójú. Ohun tá a bá ní la máa lò, a dẹ̀ máa fakọ gbé. Ó ti tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Àti kékeré náà ti fi tẹ́ lọ́rùn náà ti fi kọ́ mi. Wà lórí ọwọ́ ẹ̀, ó máa wà lórí ọwọ́ ẹ̀, nítorí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe, mo kàn ń wò ẹ̀ ni. Ohun tó bá wọn ẹni kò sọ, ohun tó bá wọn ẹni kò dà. Ntẹ́mi kàn mọ̀ ni pé ó máa lọ prove ẹ̀. Gbogbo ohun tó sọ nípa gbogbo ohun tó ń sọ nípa mi, ó máa prove ẹ̀. Pé ò ní prove ẹ̀, wàláì, tó bá ku ẹ̀mí kan nínú mi tí n bá bẹ́ẹ̀ kókó lọ́ọ́ máa lè ní mi, ó máa prove ẹ̀ fún mi. Gbogbo ohun tó rí lórí family mi pátá, ó máa prove ẹ̀, torí mi ò ní fi ẹ́ lẹ̀. Ìkan yẹn, mo kàn fẹ́ kó máa lọ wò, kó máa wà, kó máa ró sí ẹ lọ́kàn gbogbo gbà. Ṣó ti yẹ? Mo fẹ́ kó máa ró sí ẹ lọ́kàn gbogbo gbà, kó ní lọ́kàn, kó jẹ́ kó máa wà ní máìdí ẹ pé Ọba ní Elizabeth o, èmi ò ní fi ẹ́ lẹ̀, torí o máa gbogbo nǹkan tó sọ nípa family mi, o máa prove ẹ̀ fàyè rí. Mi ní fi ẹ́ lẹ̀. Ìkan yẹn, gbogbo ètò ìsọ yẹn, òun jambla ni. Má dárúkọ àwọn fans mi, àwọn customers mi mọ́. Tó bá rí i pé mo ṣe lè, o fẹ́ máa dárúkọ wọn already, àwọn èèyàn ti mọ̀. Ẹ̀yin customers, ẹ̀yin ẹ ti rí i pé mo ti busta, mo ti ní kó má dárúkọ yín mọ́, kó fi ń sílẹ̀. Tó bá tún wá continue, tó bẹ̀rẹ̀ sí ṣe, ẹ mọ̀ pé ó máa aláṣehàn ni, aláṣejù ni, ó máa ń like káwọn èèyàn máa sọ̀rọ̀ ẹ̀. Ṣó yé yín? Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣáà gbà mí bí mo ṣe rí, ẹ gbà mí bí mo ṣe rí. Wà lórí ọwọ́ ẹ, wà lórí ọwọ́ ẹ. Jẹ́jẹ́ mi mo jókòó, jẹ́jẹ́ mi mo jókòó. O ò ní ìtẹ́lọ́rùn. Tó bá fomi ìtẹ́lọ́rùn wẹ̀ fún ẹ, tó bá fún ẹ lómi ìtẹ́lọ́rùn mu, o ò ní rí nǹkan tẹ́nìkan ṣe, o ò ní rí o tiẹ̀ ní wò. Tó bá jẹ́ tòótọ́ ló ń jẹ́ orúkọ tó ń jẹ́, o ò ní wò. Ibi táwa gbé wáyé, you understand? Ibi táwa gbé wáyé, ó tẹ́ wa lọ́rùn. Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Omi tẹ̀mí mu, omi ìtẹ́lọ́rùn ni, omi ìfọkànbalẹ̀ ni. Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Ìwọ ló fi rẹ lọ́kànbalẹ̀, kò dé kàn wá bí, torí mi ò mọ̀ ẹ́ rí, kò kàn mí. Life tó bá mú kálukú ni kó gbé, but just remove my name from your gutter mouth. Remove my name. Má tẹ̀ dárúkọ wọn tèmi rárá, má dárúkọ fans, má dárúkọ tèmi. Wà lórí ọwọ́ ẹ̀, wà lórí ọwọ́ ẹ̀. Mi ò ránṣẹ́, mi ò dé rí ẹ. Wà lórí ọwọ́ ẹ̀. Má tẹ̀ dárúkọ tèmi rárá. Kó wà lórí ọwọ́ ẹ̀, kó dó lórí ọwọ́ ẹ̀.
Gbogbo àwọn tó ọ̀rọ̀ ẹ bá tó ń kó ẹ jẹ, tó jẹ́ pé o máa gbogbo àwọn tí tó jẹ́ pé nǹkan tó ń ṣe ń kó tọrọ ẹ̀wọ̀n ọ̀rọ̀ ẹ̀ tó láìfẹ́ ń kó tó ń kó ẹ tó ń gbọ́n ẹmu lára yín nìyẹn. Èmi Ọba Elizabeth, mi ò lè gbọ́n ẹmu, mi ò rí nǹkan kan tó ń ṣe torí fake life ló live. Oní fake life ni, fake life ló live. Bẹ́ẹ̀ ṣe ń kó sínú páálí. Ṣé àwọn ibi tá a ti ń ra aṣọ ṣáà tún àwọn tó ti ń lo crown orúkọ wọn tó fi ń pack aṣọ wá? Ṣá àrírí gbogbo páálí tó ń já tó ń já? Ṣé ẹ rí rí ẹni tó lo logo yìí táwọn ń lò, logo adé wọn, logo adé? Ṣé ẹ rí ibi tán gbogbo ibi tá a ti ń raṣọ? Ẹ rí ibi tá a ti ń raṣọ? Ẹ̀yin tẹ́ ẹ̀ ra sweet lẹ́rí bẹ̀. Ẹ̀yin tá lo òyìnbó ló ń jẹ́ orúkọ yẹn tó wà nù pépà tí wọ́n lò, tó wà nù aṣọ tó ń yọ nù páálí. When you have confidence with what you are selling, tó bá ti ní confidence, you proudly o máa gbé ọjà síta proudly, àwọn èèyàn máa rí nǹkan tó ń ta. Àwọn òkú ẹ̀jẹ̀ ń bí, àwọn ògùn ẹmu tó rà mọ̀ pé onírọ́ nìyẹn. Kí ni mo sọ? Onírọ́ nìyẹn. Gbogbo yẹn kò gbó gbogbo kó o larí mọ́lẹ̀ bí. A máa ṣiṣẹ́ tá a máa ṣe, a dẹ̀ máa tajà wa. O ò lè dá ẹnìkan dúró. Má dáwọ́, má dárúkọ pé kinní kan ìwọ nìkan náà ṣe nǹkan kan fún. Ta ló ṣe nǹkan fún ẹ? Ta ló ṣe nǹkan fún ẹ? O tó bá wọjà jewelry nínú ibi táwa ẹ, wàá wo bẹ̀, wàá dákú. Wàá wọjà, tó bá wọ building ìkíní ab, tó bá wọ A and B, tó bá tún cross other side, wàá wo bẹ̀, wàá dákú. Tó bá wá, tó bá tún wá jẹ́ kíní, kó wá lọ sí, kó lọ sí ìlú, kó lọ wòrán bẹ̀. Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́ náà? Tó jẹ́ gbogbo nǹkan ìwọ tí ẹnìkan ni, ìwọ náà ń ṣe kíní fún ìwọ lèmi náà copy o. Ta ló ń copy ẹ̀gan pàápàá? Òdẹ̀ lọ́wọ́ àbí lọ jókòó sí ta ní ẹ̀gan pàápàá? Nígbà láti ṣe gbogbo àwọn gbogbo òyìnbó wa kan wà, ó sì pè mí láàárọ̀, ó sì pè mí láàárọ̀ tó ń sọ fún mi pé mo wà ní China, mi ìdẹ́yọjú òun ṣáà rí pé mo ní kó má wọlé, màá wá sọ́dọ̀ ẹ̀, mo sì busy ni. Òyìnbó yẹn, tó bá ní ẹni tó ń ṣe pendant jù, òyìnbó yẹn ni. Mi ò rí, mi ò tí ì rí pendant tó òyìnbó yẹn ò ṣe rí. Mi ò tí ì rí nǹkan tí òyìnbó yẹn ò ti fi dára pendant, mi ò tí ì rí. Kí ló wà bẹ́ẹ̀ náà? Àwọn tó ṣe bíi tí India náà ṣe, àwọn gbogbo àwọn jewelry, àwọn òyìnbó yìí copy ara wọn ni. Tó bá ra purse, tó bá ra àwọn, tó bá àwọn purse tá à ń sọ yìí, gbogbo àwọn purse, ẹ wo purse kan, ìyàwó kọ́ ya gbé dání, onísùnsùn báyìí, tó ní stone tó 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 tó. Ẹ wo purse yẹn bí ẹ tí ọkọ ya, ìyàwó ọkọ ya gbé dání, oní stone báyìí, onísùnsùn báyìí ni ní China, nínú China. Mo rà, mo bá even mo bá ọmọ mi rà, mo bá ọmọ mi náà rà, ó wà náà ọjà ọmọ mi, ó wà káàkiri, àwọn èèyàn rà. Àwọn òyìnbó tó ń ṣerú purse yẹn, wàhálà mi ò kò ń ṣe bóyá mo fi fọ́nbù wọn ò kì í ṣe, wọn ò ṣe 100 everybody, gbogbo shop ló máa rí bẹ́ẹ̀. China is an open market tó everybody lè wọ̀ tó máa ra nǹkan. Kí wá ní ká sọ fún àwọn Gucci? Kí ni ká sọ fún gbogbo àwọn tó ń copy nǹkan wọn? Àwọn èèyàn wọn ń copy nǹkan lójoojúmọ́. Ó dẹ̀jà gbádùn, kí ló dé náà? Ó dẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Mario mọ́ wa lọ́wọ́. Ṣé ká má tajà nítorí ti ẹni? Ṣé tó bá ti wá rí nǹkan kan tó ti ní nǹkan kan àbò ní nǹkan tó similar sí, ṣé ká má tajà ni? Ṣé ká má tajà ni? Kò sí nǹkan tó ń ránṣẹ́ náà. Ìwọ nìkan ló máa kọ́ wọ, ìwọ nìkan ló máa kọ́ wọ jùrì ni. Ó jẹ́ yasú sẹ́yìn, kí ló dé náà? Ó dẹ̀ já gbádùn, òdà rínú mi. Ẹ wọ́n gbé mi o, ẹni kíní kan kíní kan máa ṣe wọ́n o. Má dárúkọ tèmi mọ́, má dárúkọ mi mọ́. Ẹni tó bá wù kálukú ló máa bá ṣe, ẹni tó bá wù yàn ló máa súnmọ́. Ìwọ kọ́ ló máa nítorí pé mo bẹ́ẹ̀ nìkan sọ àbí mo kẹ́ nìkan, ó máa níbì kan ní kí n dúró sí. Ìwọ kọ́, kò tiẹ̀ kí í ṣèwọ, kò kí í ṣèwọ. Ká ní kó má jẹ́ pé mo ní plan àti bẹ́ẹ̀ ṣẹjọ́ ni wọn ò bí ìyá alákù yàlájà èrè máa fèsì ẹ̀ tí ò sí tó máa ṣẹlẹ̀. Bó ṣe wọ́n ni mo ṣe máa mọ̀ fún ẹ bọ́. Mo mí ní ẹ, èmi mí ní ẹ gidi ni mi ò ṣe dárúkọ ẹ torí mi fẹ́ sọ di two fighting. Wà lórí ọwọ́ ẹ, kó dúró, kó wà lórí ọwọ́ ẹ. Tó bá ní àwọn legal, tó bá ní ẹni tó ń bá ẹ sọ̀rọ̀ dáadáa, tó bá pé legal adviser abẹ́ tó jẹ́ kílẹ̀, tó bá ń bá ẹ sọ̀rọ̀ dáadáa, tí wọ́n advice ẹ tó ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣe, àwọn nǹkan tó lè ràn ẹ́ lọ sẹ́wọ̀n nìyẹn. Wà lórí ọwọ́ ẹ. Kí ni mo sọ? Wà lórí ọwọ́ ẹ. Ó máa wà lórí ọwọ́ ẹ ni. Ìlú tá a ti bára wa ni, tá a bá bára wa ní ìlú tó jẹ́ pé òfin wà gangan, tó jẹ́ pé tó bá ti ṣe òfin tó àwọn èèyàn dẹ̀ máa obey rule of law ni. Ìwọ àbáláàrú ẹ̀, ìwọ. But people don't obey the rule of law. Kan tó sọ báyẹn, àwọn kan á ti dìde láti ilẹ̀ àti àwọn òde gbogbo yẹn. Mo mọ̀ pé ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, òfin máa dé bá gbogbo ẹ̀, òpin ó máa dé bá gbogbo ẹ̀. Wà lórí ọwọ́ ẹ̀, kò sẹ́ni tó rí ti ẹ̀rù. Ṣùgbọ́n ọkọ ló máa ní irú èmi ọba Elizabeth, ó lè níbì kan ní kí n dúró sí. Nǹkan tí n bá rí ni mo máa tà. I have been coming to this country, China, over 20 years. Ìwọ ni kò lọ jókòó pé 20 years ago, kí ni mo ti fi ìgbé ayé mi ṣe? Níbo ni mo wà? Ìwọ ni kò lọ jókòó kóró dáadáa. That is why Facebook dá gan. Máa jí làwọn kan rí àwọn update yẹn tí Facebook wà bí tẹ̀ tí ní gbogbo yàmàyàmà tó ṣe kí tó di pé mo wá gbé kíní yẹn, mo ṣe wá ń post ẹ̀.
Àìmọye lórí ọba Elizabeth, orí ọba, orí profile mi, ó máa ń gbé memory wá fún mi gan. Mo mọ̀ mọ̀ screenshot gbogbo ẹ̀, mo mọ̀ mọ̀ post ẹ̀ sórí kinní ni, kẹ́ ẹ lè mọ̀ pé ìrìn àjò mi China kò no be today, no be today. Nínú ìlú yìí, nǹkan tí mi ò fojú mi rí, agbolé tí mi ò fojú mi rìn dé nínú àwọn ọjà táǹtà tó mú fún Nàìjíríà, mi ì tí ì rí. Ìgbà mi gan tí n bá rí nǹkan kan mi gan tí n bá fẹ́, wọ́n máa wò pé káwọn èèyàn má lọ sọ pé olú ẹ̀ rí nǹkan kan, kọ́ má lọ sọ pé olú ẹ̀ rí nǹkan kan, kọ́ má lọ ní nǹkan kan ni àdẹ̀mà olú ẹ̀ dẹ̀ máa káràkò, olú ẹ̀ máa sá, olú ẹ̀ máa wò pé kékeré kan à kí ló ń ṣe ẹ̀ náà? Ó jẹ́ kórí ẹ̀, ó jẹ́ kórí ẹ̀, ó jẹ́ kórí ẹ̀ ọ̀nà gbòòrò. Ìgbà tẹ́mi ń ṣiṣẹ́, tí mo ti ń ka owó tèmi, tí mo ti ń lọ lóyìnbó káwọ́ mi bọ̀, wà láì tà láì small be láì, ọ̀rọ̀ ayé ò tí ì lójútùú rárá. Wà lórí ọwọ́ ẹ̀, ìwọ kọ́ ló máa ní. Oh, you can never limit my movement and you can never limit what I'm doing in this country. Kí wá ní ẹ̀tọ́ bá ra gbá, ẹ̀tọ́ bá ṣe kíní kan, ẹ̀tọ́ wà dẹ̀ máa wá fún yàn, wà ní jẹ́jẹ́ ẹ̀ lójókòó, jẹ́jẹ́ ẹ̀ lójókòó, wà máa àdàbí tí ń bá wá fún wọn, àdàbí tí ń bá ṣe kíní kan, ìwọ lè pẹ́ ń lọ dà lé lórí. Bó ṣe ń ṣépè ẹ̀, at least mo dúpẹ́ fọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ní kò ṣe, mo dúpẹ́ fọlọ́run. Ibi tọ́lọ́run bá délé ni, mo dúpẹ́ fọlọ́run. Kí ló dé náà? Ó dẹ̀ wà lórí ọwọ́ ẹ̀, ọ̀rọ̀ yan ní. Kí ló pa wá pọ̀? Kí nìkan tó pa wá pọ̀? Kò ju má ọ̀rọ̀ ọwọ́ ojú má jà lọ. Mi ò dẹ̀rún ẹ, èmi ò dẹ̀rún ẹ, mi ò rún anybody. Tó bá wẹ̀ ní kò pẹjọ face life ara yín. Bí mo ṣe wà, mo ń dúpẹ́ fọlọ́run ni. Lójoojúmọ́ mo ń dúpẹ́ pé Ọlọ́run ló ti ní kí n dúró mi gẹ́gẹ́. Ẹ wà lórí ọwọ́ yín, ẹ jókòó ara yín jẹ́, mi ò rojọ́. Má dárúkọ mi, má dárúkọ mi sọ̀rọ̀ ẹ. Ìwọ àtàwọn tẹ́ bá jọ fẹ́ fà, ẹ face ara yín, ẹjọ́ máa bára yín fà bẹ́ẹ̀, kò kàn mí. Kí ló dé náà? Tá a bá fẹ́ ṣe pé kíní tí máa fẹ́ rí báyìí, máa ti máa wò, mo máa sára, máa ṣìwò pé kọ́ máa sọ pé kíní o. Kí ló dé náà? Ó dẹ̀ wà lórí ọwọ́ ẹ̀. Why mentioning my name? Why mentioning my name? O tún wá pè wọ́n tó àtọ́ba àti Elizabeth ọba Adéọlá ọba ńlá kíní kan tó bá àwọn tó bá patronize wọn. Kí ló dé náà? Kí ni problem ẹ? Kí ni problem ẹ? Kí ni problem ẹ? Nísìnyí àwọn ìjọba ń wù ẹ́, wọn ò rí ẹ. Àwọn èèyàn níbo nǹkan tó ń ṣe, wọn ò rí ẹ. Ó dìgbà tó bá di physical assault, torí kò sígbà tó ní ṣe débi physical assault. Ó máa ṣe débẹ̀, ó máa ṣe débi physical assault, torí gbà yẹn everybody, ẹni tó bá máa kàn á ti ready pé tó bá jẹ́wọ̀n ni òun ready àti ṣe pẹ̀lú ẹ̀. Ó máa ṣe débi physical assault. Wà lórí ọwọ́ ẹ, tó láwọn èèyàn rí ẹ, wọ́n ń pàtàwọ́ fún ẹ, wọ́n jọ ń ṣe. Tó bá tó stage yẹn, mo mọ̀ pé àwọn ìjọba ń wù ẹ̀, wọn kò sí nǹkan kan tó bá tó sọ. Wọ́n pè mí bí kan, ó ti case wọ́n ti wà lókè, ìyẹn ò kàn wá. Tó bá yá, Ọlọ́run ọba mi tó ń gbàgbára lọ́wọ́ alágbára á gbà lọ́wọ́ gbogbo àwọn tọ́jọ́ ń tiẹ̀ lẹ́yìn. Tó bá yá, Ọlọ́run tó ń gbàgbára lọ́wọ́ alágbára ó máa gbà lọ́wọ́ gbogbo àwọn tó ń tiẹ̀ lẹ́yìn pátápátá, á gbà lọ́wọ́ wọn, á dójú tì wọ́n. Àdàbí tó bá ṣe nǹkan tó dáa, àdàbí tó bá jẹ́ nǹkan tó wá ṣe lórí social media tó bá ti dá, you will go scot free. Ṣùgbọ́n tí ò bá ti dá, ó máa jẹ wo, wàá jẹ pánábà bíi síyánú ìlú yẹn. Ọjọ́ yẹn di kan lẹ́nìí lọ́kọ́lẹ̀ kókó orúkọ mi sẹ́gbẹ̀ẹ́. Èmi ò ní fi ẹ́ lẹ̀, èmi ò ní fi ẹ́ lẹ̀. Níbi tí mo gbé wà, èmi ò ní fi ẹ́ lẹ̀. Níbi tẹ́mi gbé wà, níbi tí mo bọ́ra ayé mi dé, mi ò ní fi ẹ́ lẹ̀, torí kò sí nǹkan tí mi fi níbẹ̀ fà. Kí ló dé? Ó dẹ̀ jẹ́ káwọn èèyàn sinmi. Tó bá tí wọ́n bá ní wò wáyé sinmi, wà lórí ọwọ́ ẹ̀, kó máa ṣe nǹkan tó ń ṣe, kò kún anybody bọ̀, kó máa limit pé bí kan ní kéèyàn kan dó sí. Má worry, má worry. Ìwọ kọ́ ló máa ní dó síbì kan. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, wọ kọ́ kò tí ẹ̀ ń ṣerú ẹ̀. Ohun tí anybody bá rí lẹ́nibody máa ta. Ohun tí èèyàn bá ti rí open market, everybody máa ta. Ohun tí èèyàn bá rí láyé open market máa ta. Láti ọ̀la ilẹ̀ tílẹ̀ tó bá ti dọ̀dí 12 wá bíbá, ó máa bẹ̀rẹ̀ sí lọ́wọ́ mi. Tó bá ti dọ̀dí 12 bí, ó máa rí ọwọ́ mi. Káwájọ tọwọ́ bọ̀, kájọ máa tọwọ́ bọ̀ lọ. Kí ló dé? Kí ló ń ṣe ẹ̀ náà? Ó lè gbé sùúrù jẹ. Kí ló dà? Kí ló jẹ? Kí ló mu? Kí ló mu? Kí ni nǹkan náà? Kí ló jẹ táwọn èèyàn kò jẹ rí? Ṣé wọ́n ní kápẹ́ńtà ni? Ìwọ ló ń kan lé ni? Ìwọ ló ń kan, ìwọ ló ń kàga ni? Ìwọ ló ń kan ṣíà ni? Ìwọ ló ń ṣaṣọ tó wọ̀ ni? Ṣe báwọn kan ló ń ṣe? Àbúrò ìbò tó dá ṣaṣọ kan rí ni? Ṣọlá ẹnìkan tó dá ṣaṣọ kan rí? Tó o bá mú gold tó design fún gold fún anybody nsìn, wàláì, ẹni tó design fún yẹn kò jẹ́ dá ṣe tẹ, ó máa ṣe bí copy bí mẹ́rin sẹ́gbẹ̀ẹ́ tó ready àti tajà ẹ̀. Kí ló ṣe ẹ̀ náà? Oní fashion designer kan tó dá wọṣọ kan ni. Báwo yẹn bá wọṣọ kan ní bí celebrity kan wọṣọ, everybody fẹ́ wọlé aṣọ yẹn. Bọ́n scarf kan wá ní àwọn láìkẹ́, wọ́n á ṣe kí ah n tó bá wá anybody ló lè wọ̀. Òdà afẹ́ o fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí Mario mọ́ wa lọ́wọ́, o fẹ́ máa sọ pé bìkan ní ká máa dúró sí. Tani wọ́? Tani wọ́ tó ń ṣe mélòó gangan lè ra ẹgan? Tó bá pàdé anybody lọ́nà, o lè dá wa mú ni. O lè dá anybody, o lè dé mi mú. Tó bá pàdé mi lọ́nà, o lè dá mi mú. Tó bá pàdé anybody lọ́nà, o lè dá anybody mú. Wọ́n tó ń ṣe tó jẹ́ pé abẹ́ keyboard ló ti ń jagun ẹ̀, orí fóònù ló ti ń jagun náà, orí fóònù ló ti ń jagun ẹnu. O lè pàdé mi one on one, kò fèsì mi nígbà tó ní fẹ́ kú. Tó fẹ́ mu, kó fẹ́ fi kerosene mu gàrí ni. Ó ní fẹ́ kú, ìwọ́gbọ̀n ò ní fẹ́ tọ̀ wò.
Ìwọ́gbọ̀n ò ní fẹ́ tọ̀ wò. Àbí kí ló ń ṣe léyìn náà? Ó máa pé wọ́n máa pè é ní somebody, ó máa jẹ́ kankan náà. Láyé ẹ, má dárúkọ tèmi mọ́, má dárúkọ mi mọ́. Kó wà lórí ọwọ́ ẹ̀, wà lórí ọwọ́ ẹ̀, bó ṣe wà yẹn, kó wà lórí ọwọ́ ẹ̀. Stop mentioning my name. You don't even don't talk about me. Talking about me, ó máa irritate me ni. Don't talk about me. Stop mentioning my name. Tí n bá tí Facebook bá ti gbẹ́ ní memory wa, tí n bá tó jẹ́ pé mo rí fọ́tò ẹ̀ báyìí, wà láì má ìmí kí n delete ẹ̀, ìmí kí n fi sí privacy, kí n privatize ẹ̀ pa kókó jẹ́ only me. Torí most of it, mo náwọn ìmí tó yẹ kó fẹ́ fi ṣẹjọ́ pẹ̀lú ẹ̀, máa ṣẹjọ́ gidi pẹ̀lú ẹ̀, máa dó tiẹ̀ gidi. Èmi máa ṣẹjọ́ pẹ̀lú ẹ̀, máa dó tiẹ̀. Gbogbo ohun tó rí pẹ̀lú mi, mo máa sọ ọ́, mi ní fiẹ́lẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ní mo ṣe ẹ òun ló ṣe kíní kan, gbogbo ẹ̀ máa prove ẹ̀ lórí, ó máa prove ẹ̀ fún ìjọba. Wàláì, bójú ọdún 5 ló máa gbèmí àti èmi àti àtiṣẹjọ́ yẹn, mi ní fiẹ́ lọ́rùn lẹ̀, mi ní fiẹ́ lọ́rùn sílẹ̀. Nǹkan kan májẹ̀mú kan tí mo bá Ọlọ́run mi dá nìyẹn pé máa bẹ̀ ṣe ẹjọ́ yẹn. Tí n bá dákẹ́, rò pé táìjà àìlèjà ló mú mi, àbá àìlè sọ̀rọ̀, àbá àìlè respond, àbá àìlẹ́mìí àti bẹ́ẹ̀ fà, máa bẹ́ẹ̀ fà, máa bò tán ní kéèyàn báyọ̀ fà kí n máa fà já, kí n bẹ́ẹ̀ já gidi gan. Wàláì, máa bẹ́ẹ̀ fà iṣan rẹ̀ ajá. Ìwọ lọ́rọ̀ mi lẹ́nu ni, olọ́rọ̀ mi lẹ́nu, olóhùn mi lẹ́nu, o ò lè pèdè tó mi náà. Ṣé wọ́n ń pèdè ni? O lè, wọn ò tí ì bí ẹkú, o lè pèdè tó mi. Àwọn kan mi kàn live right life, kéèyàn máa ṣépè, kéèyàn máa, èmi ò live it because mi ò mọ, wọn ò fi pè kọ́ mi. Ó máa wà lórí ọwọ́ ẹ̀ ni, ó máa wà lórí ọwọ́ ẹ̀ ni. Ṣọlọ́run ò jù ẹ lọ ni? Ṣọlọ́run ò jù ẹ lọ ni? Tọ́lọ́run bá jù ẹ lọ, ó yẹ káà wà lójú kan náà ẹ̀ nìyà. If tó bá jẹ́ kí ni wọ́n náà, you can try wá rọ̀nà ẹ̀. Ṣe bóun rọ̀nà ẹnu? Ṣe bóun rọ̀nà ẹnu? Ṣe bóun rọ̀nà ẹnu? Ibi tó wà yẹn, mo fi Kristi búra, níbi tó wà yẹn, ṣọ́ọ̀bù agbọ́ ti kú yọ, àwọn ṣọ́ọ̀bù ọmọ Ìgbò yẹn, ó wọ́n jù bẹ̀ lọ. Ṣọ́ọ̀bù iye táwọn ọmọ Ìgbò yẹn ń sọ láàrin Èkó ní agbọ́ ti kú yọ lọ sí Dọ̀pẹ̀mú Road, lọ́bẹ̀rẹ̀ iye tán sọ ń bẹ̀, ó wọ́n ju ibi tó wà yẹn lọ. Níbo ló wà tó fẹ́ máa bùgá sáwọn èèyàn? Ẹ̀yin tẹ́ ń gbé bẹ́ẹ̀ mọ̀ náà, ẹ lọ bèrè náà, ẹ lọ bèrè. Òun ó ṣèpù jùlé gbígbà lọ. Èèyàn mẹ́rin ló ń ṣe business ń bẹ̀? Ẹ lọ wọ àwọn complex ga, gbogbo ẹ̀ ó empty kiri tí ò sẹ́ni tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn mẹ́rin ló ń gba ṣọ́ọ̀bù káàkiri? Àbí kí ló ń ṣe lè? Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe ọmọ òjọbẹ̀rí tó joyè kínní? Wáyé o ṣí Hindu temple, òjò agbádùn. Hindu temple ló ṣí náà, Hindu temple ló ṣí. Ṣé kí ni kan Hindu ló ṣí Hindu temple? Kí ló ń ṣe ń bẹ̀? Ṣé òun perform magic ni? Tó wá jẹ́ ìdàkan àkọmọ jàgùdè kó tó bá ti wá aṣọ bíi méjì kan sílẹ̀ tó jẹ́ tuntun kan, wá fi táwọn ti 1935, àwọn aṣọ tó ti kóbó, àwọn aṣọ táyé ò lò mọ́. Ìwọ ṣe display àwọn ìtáyé ò lò mọ́. Àwọn mẹkáfó málà náà ló máa lọ́wọ́ ẹ̀. Ta ló fẹ́ ra rú yẹn lẹ́kọ̀ọ́? Ta ló fẹ́ ra yẹn lábúrọ̀dà tó ti ń rìn kiri? Àwọn mẹkáfó ló máa lọ́wọ́ ẹ̀, afọ́jú ló máa rà. Àwọn málà tí ò ríran, tí wọ́n mọ nǹkan tó ń lọ ní kíní. Mo láì bó ṣe ṣe yẹn, bó ṣe yẹn da ibi tó lọ yẹn da, because wọn ò ríran, wọn mọ nǹkan tó wà in vogue. Gbogbo ètò tó dàbúlẹ̀ yẹn bí ta ṣe gún yẹn, ó ṣe wá ìwọ ṣe dàbúlẹ̀ lẹ́kọ̀ọ́. Gbogbo gbà tó ó ta ó ta ó ta ó ta ní mẹ́fà mẹ́wàá ń gbòye, ó ta ní 10. Àwọn èèyàn ò dá wọn ọ̀dẹ́ lóhùn because kò sẹ́ni tó ọmọ Yorùbá, àwọn Yorùbá ọmọ àwọn Yorùbá tó jẹ́ pé àfínjú ni wá, tá a mọ fashion, tá a mọ nǹkan tó ń lọ, tá a rí nǹkan tó ń ṣẹlẹ̀ every time. A máa ra aṣọ 90, aṣọ tá a ti lò tipá tipẹ́tipẹ́. Àwọn èèyàn ṣáà máa béèrè pé kí ló kó síbẹ̀ yẹn. Wọn ò rà mọ́, wọ́n mọ̀ pé ẹ̀sìn ti dé. So ibi tó ti lè ọ̀dọ́ mẹ́káfò ló lè gbé lọ because wọn ò ríran bẹ̀ yẹn, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó lè máa lọ fi gbogbo yẹn, ó lè máa fi wọ̀n wọn. Kò jẹ́ àpò. Mo fi Jésù búra, kò jẹ́rú àwọn bí àwọn ọmọ Yorùbá mi. Mo gbé fún yín o jàre, ẹ ṣé o jàre. Gbà tó mọ nǹkan tó máa ṣe mọ́, ó lọ́tẹ̀ lọ́kànlẹ̀kùn máa wà àbòkí kí fi tó àbòkí, àwọn àbòkí onísúyà, àwọn àbòkí tí àwọn tí ọlọ́ tó jẹ́ pé wọ́n ti wà ní ìjọba, tó yẹ kí ní bóyá àwọn míì tó yẹ kí ní wáyà abẹ, wáyà abẹ, àwọn ìyàwó wọn tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn yẹn máa bẹ́ẹ̀ rà á. Àwọn tí wà láyé, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò wojú bo, kò wọ ojúde, kò wọ gbogbo àwọn aṣọ yẹn, kò wọ ojúde àwọn ọba, kò lórúkọ ká máa lo ojúde, kò lè wo àwọn ìgbà, kò sọmọ ìgbà kan tó lè wọ orúkọ tó lè wọ àwọn abagimáyà tó ń fa ti kègbè àbó ń ṣe àwọn tani sẹ́ẹ̀tì ẹ̀ bíbá yìí ló ṣì kó ṣì lọ́jọ́, kó wá bí wọ́ sí, wá bí wọ́ sí, kó lọ wá bí jókòó. Kò sẹ́ni tó ráyè tẹ́ ń bí. Mo busy gan, má jẹ́ gbo energy mi. Mo reserve ẹ̀ fáwọn iṣẹ́ tí mo ṣe ń bí ni. Mo reserve energy mi ni, àwọn nǹkan tí mo fẹ́ ṣe, àwọn ọjà tí mo fẹ́ load. Please let me tell you, ṣé o mọ iye táwọn àgbà tàbá ti load? Lọ béèrè. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Èmi ò bó mo ṣe wà, ọmọ ẹ tí mò ń gbà tí mo fi ń load. Ìlú tí mo dẹ̀ wá, mi ìdẹ̀ ṣe kí náà ti ń pè o. O gbọ́dọ̀ ṣẹ́ bíbá yìí, o gbọ́dọ̀ invade tax, o gbọ́dọ̀ sọ tax ẹ̀. Ìlú tí mo wà yìí, ọmọ ẹ tí mò ń gbà tí má ti load, ṣé ọmọ ẹ táwọn èèyàn ń fún mi, táwọn èèyàn bá fẹ́ ṣé kò yẹ lọ wá bí jókòó sí.
Ọlọ́run ti jù ẹ lọ. Gbogbo nǹkan ni Ọlọ́run fi bá mi jù ẹ lọ. Ọlọ́run mọ̀ bá mi sílì máa tu ẹni bó fẹ́ máa ṣe bí ìtòtọ́, ó lè ṣe bí ìtòtọ́ lórí tiwa, torí Ọlọ́run tẹ̀síwájú ní ayé wa. Ìyanu ń ṣẹlẹ̀ nínú ayé tèmi, ọba Elizabeth ni. Wàláì, mo fi Kristi búra, ìyanu ń ṣẹlẹ̀ gan. You no dey check am, you no dey see am, you no dey check am, you no dey see am. Kò yẹ. International làwa wà o, international. Ibi báyìí, ibi báyìí làwa wà. Ibi tó ti ń ràn ọ̀nà everything gan làwa wà. Ibẹ̀ ni, ibẹ̀ la ti ń control. Tó ti yí ẹ, ibẹ̀ la ti ń control. Tó bá rí ìyá ẹ̀gán gbòòrò tó táì tó fẹ́ bọ́ sábà, tó bá rí mi, wọ́n máa gárò lọ ni. Àwọn òní kíní bí no fake life, no fake soul, no fake life, no fake soul. Ẹ̀yọ́ bá fẹ́, ẹ fẹ́ gbẹ́rù, mo wà bí o. China ni mo wà, China ni mo ti ń ṣayé mi ń sìn. Lọ́wọ́ bí jókòó sí, tó ti yẹ, lọ́wọ́ bí jókòó sí. Mi ò ráyè òṣì, mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́. Wọ́n tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ̀yìn ẹ ti rí China line mi, ẹ rí mo post ẹ, ẹ ọ́fíìsì mi China, mo post ẹ. No bí bíbá yóò ń ṣe ẹ bá fẹ́ rí wa ẹ, no, ẹ gbàgbé ọ́fíìsì mi lánàá bíbá ẹ kẹ́ lè mọ̀. Gbogbo òlu ni wọ́n máa ṣe copy, wọ́n ṣe copy gbogbo àwọn road tí mo wà yẹn, tọ́fíìsì wa wà yẹn. Gbogbo àwọn Chinese wà mí lánàá láti Monday. Wọn lè bóyá wọ́n ṣí ṣọ́ọ̀bù lẹ́ẹ̀mejì, bóyá wọ́n ṣí ṣọ́ọ̀bù lẹ́ẹ̀mejì. Èmi nìkan, ṣọ́ọ̀bù wa nìkan, ọ́fíìsì wa nìkan ló máa wà ní ṣíṣílẹ̀. Tọ́ bá ti ń ṣe gidigidigidi, police tọ́ bá ti ń bọ̀, máa ilẹ̀kùn mi máa wà ní ṣíṣí ni. Mo dẹ̀ máa ṣe nǹkan tí mò ń ṣe lọ, because I don't have anything. Kò sí, I don't have any skeleton in my cupboard. I don't have any skeleton in my cupboard. Kò sí nǹkan tí mò ń sá fún. In fact, mo ní ẹrù kan, tẹ́rù yẹn tóbi, ẹrù yẹn tóbi gan, ẹnu ọ̀nà mi ló gbé wà. Ẹrù yẹn tóbi gan, ó wà bẹ̀, mi ìfọ́kàn, ó wà bẹ̀. Tó bá jẹ́ kí ni àwọn mi, because mi ò gbé nǹkan kan, mi ò gbé copy, mi ò kọjá yàrá mi, mi ò ń kọjá yàrá mi anywhere, mi ò kọjá yàrá mi Nàìjíríà. Wá jẹ́ ìdìbò mi tí máa lọ kọjá yàrá mi. Gbogbo wọn ò ṣílẹ̀kùn, wọ́n sáré kiri ní gidigidigidigidi. Mo wà bẹ́ẹ̀, mo jókòó mi jẹ. Ṣebí copy náà ń sá fún? Ọlọ́pàá máa wá kó wọn tó wọ́n ṣe copy. Ọlọ́pàá mú wọn torí pé wọ́n ṣe copy. Ṣé báwọn Chinese yẹn láàrin ìlú ara wọn gangan nìyẹn? Ọlọ́pàá ń kó wọn bí pé wọ́n ṣe copy. Tó bá jẹ́ àdó àwọn aláàgó yẹn ni, gbogbo wọn máa ti ṣọ́ọ̀bù ni. Ọlọ́pàá ń kó wọn. Tó bá já oníjọ́ yẹn gan, wàhálà ni. Ẹ lè rí wọn kán display copy gan, wọn ò ní display ẹ̀. Òde afẹ́ sọ̀rọ̀ ẹni bàbá mọ́ra lọ́wọ́. Àwọn òrí ẹnu ìlú bí tá a gbé wà yìí o. Ẹ̀yin tẹ́ bá ti rí ibi tó ti gbé fọ́tò ẹ̀sìn oní jewelry kan tó gbé fọ́tò ẹ̀sìn, ẹ̀yin tẹ́ bá ti rí nínú ìlú yìí, tẹ́ ẹ̀ bá sòótọ́ ọ̀rọ̀, Ọlọ́run ẹ ní jèrè o. Ẹ sòótọ́ o. Ibi tẹ́ bá ti rí fọ́tò ẹ, bá mi gbé síta o. Àwọn wọn ń lo fọ́tò ẹ̀, wọ́n ń lò, wọ́n ń rí. Kí ló dé? Wà lórí ọwọ́ ẹ, wà lórí ọwọ́ ẹ, wà lórí ọwọ́ ẹ. Láti ilẹ̀ nìjẹ̀búgbó ti wà, láti ilẹ̀ lọ́ba níkòrò ti wà, láti ilẹ̀ láti máa ń copy. A máa copy, àwọn èèyàn máa copy. Kò sí wọn, anything copyable, they will copy, they will sell, they will hit. Tó bá dẹ̀ ṣe wà níwọ̀ ló kíní, tó bá wọṣọ wà níwọ̀ ló kọ́kọ́ ṣe, tó bá kí ló dé náà, ó dẹ̀ gbé sùúrù jẹ. Ṣé bẹ́ẹ̀ náà ni àṣírí ẹ̀ bò tó bẹ́ẹ̀ ni? Àṣírí ẹ̀ ò bò mẹ́, àṣírí ẹ̀ ò bò. Ó kàn wá bẹ̀ wá pàṣẹ fúnra wa ni, fún wa ni. Wà lórí ọwọ́ ẹ̀ o. Àgbo jẹ́ ìsọ kíní kan fún ẹ. Èmi ò rán ẹ o. Èmi ò bó ṣe wáyé, èmi ò rán ẹ. Èmi ò bó ṣe wáyé, èmi ò rán ẹ. Má dúró síbi tí wo, má dúró sí sàkání mi rárá. Wà lórí ọwọ́ ẹ, má tiẹ̀ dárúkọ mi. Ó wà lórí ọwọ́ ẹ, kó máa dábùgì ẹ jẹ́ níbi tó ti ń bùjẹ. Ṣé wọ́n nìkan ni gbogbo ẹ̀ wọ́n copy ẹ̀, wọ́n copy ẹ̀, wọ́n copy ẹ̀? Kí ló dé náà? Àìmọ̀ celebrity tó yẹ kó ti wọṣọ, tó yẹ kó àwọn máa ráṣọ lọ́rùn ẹ̀, tó máa rà á, tó máa ní aṣọ iná rí o, wọ́n máa dárúkọ ẹ̀, wọ́n máa ṣe. Kí ló dé? Kí ni káwọn yẹn wá ṣe? Ṣé wọ́n pokùn so ni? Kò sẹ́ni tó pokùn so ń bì náà. Gbogbo nǹkan ló máa ṣe. Wọ́n ṣe kinní kan, wọ́n copy ẹ̀. Wọ́n gbé kinní kan, wọ́n copy ẹ̀. Tó bá lẹ́yìn ọ̀rá ṣí àwa ní wọ̀nà copy, bọ́ọ̀rọ̀ alẹ́ lẹ̀ wọ́n ní wọ̀nà copy, bọ́ọ̀kọ́lé wà ní wọ̀nà copy, bọ́ọ̀rọ̀ bàtà wà ní wọ̀nà copy, bọ́ọ̀polówó lé wà ní wọ̀nà copy. Èmi ti ń polówó lé tèmi tipẹ́. Ilé o, èmi ń polówó lé tèmi tipẹ́ tipẹ́. Ní orí social media mi mo ti ń polówó ẹ̀, tí mo ti ń ṣe nǹkan mi tipẹ́. Mo dẹ̀ ti ń wá China mi tipẹ́. Nobody wo ẹ lè dì mí lọ́wọ́ mú. Ọ̀sẹ̀ tá máa mú yìí, wàláì, máa jẹ́ kẹ́ mọ̀ pé mo rugged nínú ìlú yìí. Èmi máa jẹ́ kẹ́ mọ̀ pé mo rugged nínú ọjà. Anything I see, I post. Anything I see, I post. Anything tẹ́yọ̀ bá dẹ̀ máa rà kọ́ra. Adé àmà débi wa máa dán ẹnu fún wa. Àìmọye àwọn tó lówó wọn lọ́wọ́ gan, ẹlòmíì fẹ́ ra nǹkan bọ̀ torí kò rí kàn bó ìfẹ́ rà. Ẹlòmíì á máa wò pé òun mọ̀ bóun ibi tó ti fẹ́ rà. Ẹlòmíì á máa ṣe kí ló ń ṣe ẹ̀ náà, ó dẹ̀ gbé sùúrù jẹ lọ́wọ́ àbí jókòó sí. Kò sí nǹkan tó rí ẹ̀ náà. Tó bá gbogbo àwọn nǹkan tí mò ń ṣe, ibi tí mò ń dé, gbogbo nǹkan tí mò ń ṣe ni mò ń post bí. Mo kàn máa wò pé kí ni Olúwa ẹ fi gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe. Kó tó sọ wa ná copy ẹ̀, kó tó ṣe wa ná copy ẹ̀, kìíní kan wọ́n copy ẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ gan wọ́n copy ọkọ ẹ̀ ni, gbogbo ẹ̀ náà copy.
Ọkọ ẹ ló dájú, ìwọ ló dájú, ìwọ ló mọ̀ wá wù, ìwọ ló mọ̀ wàá dẹ̀ máa ṣe bíi pé kíní, ìwọ ló mọ̀ wá wù, ìwọ ló ẹni tó jẹ́ kíní kan, òun tó ń jẹ́ kíní kan, ìwọ kọ́ ló máa júwe ara ẹ̀ fún wa bí. And you cannot force me to love you. For me, èmi lèmi sọ ọba lè Elizabeth, kò sí tó lè pa wá pọ̀. Ìyẹn ti close, chapter yẹn ti close. Àwọn oní gold ń ta gold wọn, àwọn tó ń ta gold gan, wọ́n máa gbé wá sórí social media, wọ́n á post ẹ̀ pé gold rèé. Wọ́n ti mọ̀ pé tó bá fẹ́ gold, ó máa ra gold. Ẹni tó bá fẹ́ lo pàǹdà máa lo pàǹdà. Kí ládé máa ṣépè fún àtàǹtà pàǹdà? Ibi tó wá gbé dé ni a lè ṣe kọjá ìyára wa. Ṣé kẹ́ni tó lówó lọ́wọ́ kó máa lo jewelry ni? Ṣé ẹni tí ò lówó tó fẹ́ fi jẹun, ṣé kó máa lo jewelry ni? Ṣé ẹni tí ò lè raṣọ olówó ńlá, ṣé kó máa lo aṣọ kékeré ni? Ṣé gbogbo àná la máa ṣe iṣẹ́ tó ní kálukú ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ náà? Oníkálukú ló mọ ibi tó ti rówó ẹ̀. O ò lè, ìwọ kọ́ ló máa sọ fún wa pé bí kan ni kí àwa onípáńdà oní àwa tó kù díẹ̀ káàtó, ìwọ kọ́ ló máa sọ pé bí kan ni ká dúró sí. Tinubu gan tó jẹ́ president country kò ní kọ́ position máa ó ti because ó sure fún ló ṣe ń wo pé kò síbi tẹ́ fẹ́ gbà ẹ máa nìṣó lẹ̀. Ó dẹ̀ ń ṣe nǹkan tiẹ̀, ó ti fi ń jẹ́ everybody mọ̀ pé yes, òun ṣì òun lòun control. Tó bá jẹ́ pé tòótọ́, yes, nǹkan tó ń ṣe ó dẹ́ lójú, ó máa dó gidigba ni wàá jẹ́ ká mọ̀ pé òun lòun control. Ah, bó ṣe máa ṣe nìyẹn. Ohun tí àwọn bá máa fi ń ju ẹgbẹ́ yẹn lọ, tó bá mọ̀ pé kìíní ó fẹ́ òkìní ó fẹ́ fi wọ́n á pé yes, kìíní yóò mojú gbogbo yín lọ, wọ́n á dẹ̀ máa ṣe, wàá máa ṣe. Ah, everybody, àwọn èèyàn ti mọ̀ pé yes, ó jù wọ́n lọ lóòótọ́, but tó táwọn wá ń sọ pé ó jù wọ́n lọ, ojoojúmọ́ wọn ló wá paraphrase ẹ̀fọn, wọn ló ń proof ara ẹ pé ẹ̀rí pé mo jù wọ́n lọ, ẹ̀rí pé ìwọ kọ́ ló máa sọ fún wa. Tó dáa, àmọ̀ pé àmọ̀ pé lẹ́nu wa, àmọ̀ pé òtò wa òtò anybody bí. Tó bá ní àwọn makashuku tó gbé dání, tó bá ní makashuku tó gbé dání, onípàdé yẹn wà láìta láì small bí láì bẹ́ẹ̀ wo wọ́n rẹ̀ wọ́n rẹ̀ wọ́n tọ́jú òní dúró wà láwọn ní tó gba change ẹ̀. Ta ló ń copy ẹ̀ ń bí? Ta ló ń fa ayé ẹ̀ tọrọ ń bí? Kò sẹ́ni tó ń fa ayé ẹ̀ tọrọ. So gbogbo nǹkan táwọn bá rí lórí open market, anybody can buy whatever they see, they buy and sell. Ìwọ kọ́ ló máa níbì kan ní ká dúró sí. Wà lórí ọwọ́ ẹ. Tó o bá dárúkọ mi ní mo kò kàn mí. You must not mention my name. For what? Fún kí ni? Ẹni bá rajà lọ́wọ́ bá òde à ń gbé àwọn, òun gbé àwọn tèmi tó ń ràn mí lọ́wọ́, òun gbé wọn ṣépè. Àwọn tèmi tó ń rajà lọ́wọ́ mi, òun gbé wọn ṣépè. Àwọn alágbàríkè, òun gbé wọn ṣépè. Àwọn tó ń fẹ̀rẹ̀ sí lẹ́nu, òun gbé wọn ṣépè. Àwọn èèyàn tó dúró rè, òun gbé wọn ṣépè. Ẹni tí wàá tí ẹ bá jọ ṣe kí ni ká jọ fèsì ara yín. Wà lórí ọwọ́ ẹ, kò tó lórí ọwọ́ ẹ, kẹ wà lórí ẹ tó lórí ẹ wà lórí ilé ibi tẹgbẹ́ wà yẹn. Orí mi nílé ọlọ́pàá, orí mi nílé ọlọ́pàá. Mi ò lè lọ́lé ọlọ́pàá fún ẹ, mi ò lè pọ́ ọlọ́pàá fún ẹ, mi ò lè pọ́ ọlọ́pàá fún ẹ, mi ò lè lọ fẹjọ́ ẹ̀sùn anybody, torí mi ò ready àti bẹ́ẹ̀ jókòó rojọ́. Mi ò bẹ́ẹ̀ rojọ́. Ohun tẹ́mi àtẹ́jọ́ ní ilé ẹjọ́, ilé ẹjọ́. I don't have time rojọ́ rojọ́. Tó orí àwọn tó ń ṣòṣèlú gan, ẹni mélòó lórí tọ́lọ́pàá gbé? Tọ́lọ́ sọ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọlọ́pàá tó bá ti gbé wọn, bóyá báwọn bá lọ sílé ọlọ́pàá, wọ́n ti rò pé àwọn ti máa ṣọ́ọ̀jù bẹ́ẹ̀ lọ. Court ló ń dá gbogbo ẹ̀, court ló máa dá. I will take you to court, you go and prove yourself there. Ibẹ̀ ló ti máa lọ prove ẹ̀. You don't come to social. I don't have time for you, you understand? I don't have time for you because bí mo ṣe wà yìí, mo wo time ni mo ń lò. Tó bá máa go tí mo jí lẹ́nìí ní China time wá bí mo ti ngbà máa jí lẹ́nìí, mo jí tó 12 wá bí. Mo máa ń lo time mi well. Mi ò ń jáde Sunday. Láti mo jí, mo follow church line níbi tí mo follow ẹ̀ dé báyọ̀ tí nípa ti dáwọ́ àti ṣe kíní gbogbo yòókù, because I need other things to do. Ara nǹkan tí mo fẹ́ ṣe ni pé kí mo fẹ́ wá síbí, because má ti kó bíbá yẹn sìn, mo náwọn little things mo fẹ́ rà nínú mall tó wà wájú mi bíbá. I will just buy and then come inside my house. Tó bá wù mí kí n bọ́ ta gan ni, tí n bá ní tí n bá rà mí rà lé nínú nìyẹn. Then máa dẹ̀ sùn. Kí n tó sùn gan, mo ti ní láti kí àwọn ọmọ mi, báwọn ṣeré, báwọn ṣe gbẹ. Ẹ mọ̀ pé mi ti celebrate birthday ọmọ mi látànà. Àwa ti wà ní ànádá kìíní bí mo ti celebrate birthday ọmọ mi, mo ti ṣe kìíní, mo ti so yẹn tí bá máa kí wọn Sunday greetings, a máa ń kíra wa ìlú àwa yìí nǹkan kan ká kíra, torí ebi máa sùn kí gbogbo wọn tó sùn, máa sùn kí gbogbo wọn tó sùn. China níbi tí wọ́n ń pè ní tẹ̀mí gbé wa, ìlú tó ń ràn ọ̀nà ẹ̀, ìlú ó ń ràn ọ̀nà ẹ̀, ìlú tó ń ràn ọ̀nà ẹ̀, ó ràn ọ̀nà ẹ̀ fún Amẹ́ríkà, ràn ọ̀nà ẹ̀ fún gbogbo designers bíbá náà ti ń ṣe àwọn òkò yín jẹ. China làwọn pè bí tá a gbé wa, ilé agbára gangan rè. Ẹ káàbọ̀ sí ilé agbára, ilé agbára everything, ilé alágbára, ilé agbára everywhere làwa wà yìí, ibi tó ti ń control. Ìgbà kan máa company mi máa fowó gba ọ́fíìsì, a máa fi Chinese síbẹ̀ ni, níbi tí wọ́n gbé fi kọ́kọ́rọ́ sí wa lọ́wọ́ tó nínú ìlú yìí. O mọ̀ ìgbà tí ó rùn gbẹ pé kí Ọlọ́run káwa náà ọ́fíìsì ká jókòó, kó yẹ pé àlà máa control nǹkan wa fúnra wa. O mọ̀ ìgbà tó ń gbẹ tí ń gbẹ mí ni tó ti ń gbè mí àtọkọ mi. O mọ̀ iye ṣọ́ọ̀bù tèmi ti gbà nínú ìlú yìí. O mọ̀ iye ṣọ́ọ̀bù tèmi tí company mi ti fowó gbà fún àwọn Chinese tá a máa equip ẹ̀, tá a máa kó ní. O mọ̀ iye ẹ̀ nínú ìlú yìí. Tọ́lọ́run wá ṣàánú tó wá gbógo fọ́lẹ̀ mi this time, tó wá gbógo fọ́lẹ̀ mi this time. O wá wò pé kí n má use it well. I will use it well. Gbàgbé ẹ̀, kò tẹ̀ sí bó ṣe torí onílára ni ẹ, kò sí bó ṣe ní dárúkọ mi, torí èmi máa pẹ́pẹ́ ń bí báyìí. Kọ́ka kó wo kó gbójú, máa pẹ́pẹ́, èmi máa pẹ́pẹ́. O bá àbò dáhùn, máa pẹ́pẹ́ níbí báyìí. Tí bá ti rí, máa post ẹ̀. Tí bá ti rí, máa post ẹ̀. Àwọn tèmi dẹ̀ máa rà.
Wọ́n máa máa kówó lé. Ẹ̀yin èèyàn, ẹ má wo side ẹ̀. Happy Sunday. I love everybody. Gbogbo ẹ tẹ́ celebrate daughter mi yẹn, ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tí mo love gbogbo yín. Kò sẹ́ni tó ń kó máa sọ social media kó máa sọ pé kinní kó máa, but mo mọ̀ pé àwọn fans mi kan, they will not be happy seeing people cursing them because wọ́n patronize me. Inú wọn ò dùn. Tínú wọn bá ń dùn ni irú àwọn, at least nǹkan téèyàn bíi mẹ́rin bá ń send pé, "Madam, kí ló tún fa? Kí la tún ṣe?" Nǹkan téèyàn bíi mẹ́rin márùn bá tún ṣe, it's very very wrong. Ìjọ olórí kéèyàn bọ́sà àbí orí irú èmi kéèmí bọ́sà kí n máa fa wọn tó ń bẹ̀rẹ̀ rajà, kí n máa ṣépè fún wọn, kò possible. Why will I curse them? Ẹ tó bá wù ló máa bẹ̀rẹ̀ rajà, ẹ tó bá wù ló máa patronize ẹ. Oníkálukú pẹ̀lú fans ẹ. Ìjọ tó bá ti mọ̀ pẹ̀lú kálukú pẹ̀lú customer, ìjọ ẹ̀ lọ́kọ̀ ẹ̀ máa balẹ̀. Wà lórí ọwọ́ ẹ̀ náà, go and sit down. Ó dẹ̀ ń ṣépè ṣépè, wà á dẹ̀ máa ṣépè, wà máa ṣépè, wà máa ṣépè, wà máa ṣépè. Èmi mò ń sìn pé àwọn èèyàn ní ṣe, wọn ò ní àwọn nǹkan tó àwọn ìjọba tó yẹ kán ṣe, nǹkan tó yẹ kán ṣe, wọn ò ní ṣe. Wọ́n ń rí ẹ̀ ń sìn wọn sọ̀rọ̀. Tó bá jẹ́ ní rule tó wà èyí tí mo wà yìí, bá jẹ́ rule ìlú wa, mo fi Ọlọ́run búra, mo fi Kristi tí mo ń sìn búra, wọ́n á ti ní kọ́ lọ pa ẹ́. Ọlọ́run, wọ́n á ti pa ẹ́ nùlù yìí. Ìjọba fúnra náà máa da wọ́n ń wojú yàn. Tó bá ṣèjọba wọn gan, tó ò bá ṣe dáadáa, wọ́n máa ní kọ́ lọ pa ẹ́ ni. Ní ìlú yìí, mínísítà kan ti wà nílẹ̀ tó fẹ́ lọ pa, wọ́n máa pa ọmọ ẹ̀, wọ́n máa pàyàwó ẹ̀. Òfin tó wà nílùú yìí nìyẹn. So ibi àwọn ìlú tó òfin bá gbé wà yẹn, tí ò sí ẹnìkan tó lè manipulate òfin, ìyẹn lèmi máa ń love. Àti rí nìyẹn pé ó ti wà nílùú. Ìwọ fẹ́ máa sọ̀rọ̀ òṣèlú, ó fẹ́ kí ọ̀rọ̀ òṣèlú bọ̀ ẹ̀ nígbà táwọn ń ṣe kinní kan. Ṣé wọ́n bá wa ṣe campaign ni? Ṣé o ṣe campaign ni? Ìwọ náà wà náà, ẹjọ́ census ni. Ìwọ náà gan o census bí táwa ní proof, èmi ní proof, èmi ọba Elizabeth ní proof o census. Ẹjọ́ ṣé ni, ẹjọ́ census ni. Nígbà yẹn EndSARS, ẹjọ́ ṣe EndSARS ni. Ara àwọn tẹ́ ẹjọ́ ṣe EndSARS lẹ́jọ́ kóra yín jọ, lẹ́jọ́ ṣe group báyìí, ẹjọ́ ṣe EndSARS ni. So don't bring that one here. Gbogbo ẹ̀yin tẹ́ ìpẹ́ra yín celebrity Nàìjíríà, gbogbo ilẹ̀ ẹjọ́ ṣe. Àwọn tí ò ṣe àmọ̀ wọn, there are very very few of them. Má sọ̀rọ̀ ẹ̀ di pé you are no champion to anything nínú Nàìjíríà yẹn kọ́. Census tẹ̀mí ṣe táwọn ọmọ àwọn tó wà nílùú tọ́nà fẹ́ wá sùn ṣọ́ọ̀bù mi. Èmi ṣe EndSARS, mi ò tí ì rí Yorùbá kejì mi tó protest lórí social media. Èmi ni, èmi ọba Elizabeth nìkan ni tó jẹ́ spokesperson tí mò ń sọ̀rọ̀ fúnjọba. Ìwọ tó jẹ́ pé o fẹ́ máa jẹ́ ibi tó gbé ṣiṣẹ́ sí, o fẹ́ máa jẹ́ ibi tó gbé ṣiṣẹ́ sí ni. Ṣèbó tí lẹ́yìn kan náà lẹ́ máa jèrè ìjọba kan, ẹ̀yìn kan lẹ́ máa jèrè, ẹ lọ́ máa jẹ́ ibi tó ṣiṣẹ́ sí. Nítorí ẹ̀ náà ń tẹ́ bá máa jẹ́, máa lọ jẹ́ ń bẹ̀. Ẹni tíṣẹ́ ò bá ti tẹ́ lọ́rùn ni, ẹni tí ò bá níṣẹ́ ló máa wo gbogbo yamayama. Ẹnìkan jẹ kíní kan, ta ló bẹ, ta ló bẹ, ta ló ráyè òṣì, ta ló ráyè òṣì? Ṣé mi ọba Elizabeth, mo ti ń travel before the birth of APC nínú ìlú yìí. Mo ti ń travel wá sínú ìlú tí mo wà, mo ti ń ṣe business mi before the birth of APC. Èmi ti ń travel ni mo ti ń lọ lóyìnbó na. Àwọn ọmọ mi ti wà 2011 ní first ní sọ́ọ̀ mi ti kọ́kọ́ wà lóyìnbó tó ti ń kàwé, 2011. So kó ẹ lọ kà á, kẹ lọ kó lọ jókòó, kó lọ ro brain yẹn, kẹ lọ ro brain yẹn, kẹ lọ jókòó. Tẹ bá máa sọ̀rọ̀, ẹ máa wà wọn tẹ máa sọ̀rọ̀ sí bí. Èmi ò sí ní àwọn tó jẹ́ pé ó máa lọ rọ́jú rọ́ torí nǹkan, torí ó fẹ́ jẹ nǹkan kan, fẹ́ rówó nbì kan nígbà tó tèmi náà níṣẹ́ tèmi lọ́ máa jẹ́. Ọlọ́run ti dá ẹni manipulator. Ọlọ́run ti ó ti kán yẹn. Ọlọ́run ti dẹ nǹkan tó ń wá ọ̀tọ̀ ni nǹkan tó dẹ̀ ń wá lọ́ máa jẹ́. Kò sẹ́ni wọn iṣẹ́. Manipulator ni ẹ. You like to use somebody to bring somebody down for you. O fẹ́ lọ sókè. Àwọn èwo irú èmi ọba, èmi ò kó ẹ jẹ́, mi ò rán ẹ, èmi ò rán ru yín. Torí ẹ̀ lè pé yóò ṣe múru wa, torí ẹ̀ làwa ṣe ń lọ sókè lójoojúmọ́, torí pé Ọlọ́run rí pé bá ṣe rí rè. Ọlọ́run dẹ̀ rí pé àwa ní ẹgbẹ́ APC yẹn o bá gbé wèrè. A máa dé wa, máa ṣe bí ìgbà tó jẹ́ pé you have done this, you have done that. Ẹbí léèrè, ẹni kó mú káàdì ẹmọ ẹgbẹ́ gangan, ẹni kó mú síta. Ẹni bá ń ṣẹgbẹ́, ẹni kó mú káàdì ẹ síta. Kí ló ṣe ní wọ́ọ̀dù ẹ? Bèrè pínpín ní wọ́ọ̀dù bó ló ti ń dìbò, wọ́ọ̀dù ẹ, kí ló ti ṣe fún wọn bẹ́ẹ̀? Gbogbo àrọ́kadà àgbà àmàlùwà ìgbà yẹn tó lọ́ṣèlú kan tó lọ́mọ àgbà tí yẹn kó gbogbo àwọn constituency project tó kó lé lọ́wọ́, tó ń rí tó ń há, ló sọ di àwọn há nǹkan kan gbà kan, àwọn kọkọrọ ogun oníṣẹ́. Ẹni bá máa dáṣọ fún ni tọrọ ìlà kọ́kọ́ ń wò. Wọ́n ti kọ́kọ́ rí gbogbo àwọn tó kú sóra bí oníṣẹ́ iná. Káwòrú ayé tó ń live, káwòrú ayé tó ń live. Olófo tútù, oníranù, ìka abatẹniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́. Ọlọ́run ní bá mi jẹ́ kó, Ọlọ́run ní bá mi jẹ́ kó nífọ̀kànbalẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ìgbé ayé tó ń gbé yẹn, bó ṣe àbákú la ṣẹ́gun, bó ṣe máa bá kú nìyẹn. Ọmọ já ìjà tí ẹ̀yìn. Happy Sunday.
Ọ̀dọ̀ wọn lọ sí mi ní wáyé tì ẹ dárúkọ mi mọ́ o. Mi tí ẹ fẹ́ máa gbórúkọ mi lẹ́nu ẹ̀. Àbórí ẹ yìí ni àwọn ta ló ń dárúkọ ẹ? Ta ló ń dárúkọ ẹ bíbá? Ta ló ń dárúkọ àwọn fans, àwọn customers ẹ? Ẹ Bíríkìsù á dá fún yóò jàre. Ó rojọ́ rojọ́ ẹnu wọ. Ó fẹ́ fi láì ó lè wo, ó lè bá kó èmi mi ìsọtẹ́lẹ̀ mi kó ogun private jet ò lè bá mi. Ká ní níbi tí mo gbé wà mí nísìn, ká lógun private jet ò lè bá mi. Ohun tó lè fi bá mi ní pé bóyá olólóṣèlú kan tó ń kó owó kí náà ti ń pè wá kan kó lé ẹ lọ́wọ́ pẹ́ lọ ṣàpapín, torí bí tó torí ní o ti jẹ́ tán, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. O ti jẹ́ tán bá mú. Ọ̀tọ̀ ní tó lọ ṣe ń bẹ̀ yẹn, o ti jẹ́ tán bá mú, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Wàá gbé páálí, èmi ló fẹ́ máa fi páálí, ló fẹ́ máa fi páálí kẹ̀. Wàá gbé páálí, ṣé bá ẹrù páálí yẹn nìyẹn? Ṣé bí ẹrù páálí yẹn nìyẹn? Wàá gbé páálí ẹyẹ kan, wàá gbé lè ń gbé bọ̀, ń gbé páálí ẹyẹ kan ń gbé bọ̀. Kíní tó gé yẹn, sellotape yẹn ṣó fresh? Wàá gé lè ń gé bọ̀. Ẹ fẹ́ gẹ́rì ẹrù kan, àròjọ rojọ́ rojọ́ ẹrù kan, ẹrù. Wàá gbé páálí ẹyẹ kan, raṣọ ẹyọ méjì, wàá gbé páálí ẹyẹ kan, páálí ẹyẹ kan ṣíṣe ibi táwọn ẹgbẹ́ wà lọ wọ àwọn tó àwọn tèmi tó gbásíkì tán rówó ṣiṣẹ́ olófo. Ó ti fẹjọ́, ó ti fi ẹjọ́, ó ti fi gun àlùbáríkà rẹ̀ dànù. Kò sí nǹkan kan lára ẹ mọ́. Òròfo, nonsense, jọjọjọjọjọjọ. Má tàpù náà náà tí wọn nítorí lọ́n ṣe lọ́wọ́lọ́wọ́, má tàpù bẹ́ẹ̀ rárá. Ìbílẹ̀ headquarter, headquarter everything, headquarter everything, everything ìbílẹ̀ headquarter. Tó bá jẹ́ òun ló bá jẹ́ orú ẹ̀ ló wà China yìí, kálọ̀ ló wá bí, kálọ̀ ló wá bí báyìí, kálíwọ̀ ló wá bí báyìí, ó ní já gbádùn. Ó gbógo fọ́lẹ̀ mi, ó gbógo fọ́lẹ̀ mi. Èmi ò ṣẹni aláìléníyàn, mo léníyàn, mo lára, mo léníyàn. Àṣàbí adé o mẹ́lò. Èmi ò ṣe ẹwọn kò léníyàn, mo léèyàn gan. Ó gbógo fọ́lẹ̀ mi, èmi Àṣàbí eléníyàn púpọ̀, ó máa wá gbógo fún èmi tèmi. Ó gbógo fún mi ni o. Mi ò ń ṣọ̀lẹ, mi ò ń ṣọ̀lẹ. Láti ilẹ̀ mi ni, láti ilẹ̀ làwa ti ń hustle, láti ilẹ̀ rẹ̀ ti wo, láti ilẹ̀ láti ń hustle, láti ń ṣiṣẹ́, láti ń jẹ́wó. Láti ilẹ̀ ni mo ti ń ṣiṣẹ́, mo ti ń jẹ́wó, làwa ti ń rówó. Àwa connect o. Ah, connect alóúnjẹ oúnjẹ ẹ̀ kíní tí mo lọ ṣe lánàá, tí n bá sọ ìlú tó ń lọ, mi ìfẹ́ kẹ́yìn àwọn tá a jọ ń ṣe kíní, mi ìfẹ́ káwọn nǹkan tẹ̀ tí wọ́n á lọ já sí. Tí n bá sọ ibi tó ń lọ, kò Nàìjíríà kan ló ń bọ̀ o, Nàìjíríà kan ló ń bọ̀ o. Ẹni tí mo lọ bá ṣe kíní ẹ̀, tí mo lọ bá ṣe kíní ẹlẹ́dẹ̀, ẹni yẹn, ẹ̀yin ẹ̀ rántí pé mo ṣe chat kan jọ kan, mo wà nínú store, mo wà nínú store tí mo fi sọ fún èèyàn kan, mo sọ fún báyìí pé ó dẹ̀ jọ ọmọ Nàìjíríà, kó fine gan lójú, pé àwọn ẹ̀ náà tún fine. Ìjọ yẹn ni mo lọ. Tẹ́ bá lọ wo chat mi kan tí mo ṣe, tí mo wà ní mall, ìjọ tí mo ní mo rí port sáwọn èèyàn, ṣé kò yé yín? Ìjọ yẹn, chat yẹn, ibẹ̀ yẹn, ẹni tí mo bá sọ̀rọ̀ yẹn, ẹni yẹn gangan ni mo connect lọ sí ibi àwọn olóúnjẹ ẹlẹ́dẹ̀ yẹn. So bí mo ṣe chat mi ṣe, bí mo parí chat yẹn tí mo pa kíní yẹn báyìí, ó wá bá mi ni, òun àtọkọ ẹ̀ wọ́n wá, ó wá bá mi ni lónìí à pé ṣé mo mọ ọjà báyìí, kó n fẹ́ máa, àwọn fẹ́ import, àwọn fẹ́ send lọ sílùú àwọn. Even gan wọ́n ti gba iṣẹ́ yẹn, wọn ò mọ bó ṣe fẹ́ ṣe. Ẹ̀wọ̀n kí èèyàn gbaṣẹ́ kó máa bó fẹ́ ṣe, ó dẹ̀ ń bọ̀. Wọ́n wá dé sí apartment kan ní àràǹdí bẹ́ẹ̀, wọ́n wá náà wá wà kan tí ọmọ òun fẹ́ jẹ. Bí mo ṣe máa ní kí lẹ fẹ́ lọ́ bá sọ fún mi, àì má worry, ṣé ẹ fẹ́ owó tèmi, owó mo ní first ló máa ń ṣe. Mo ní mo mọ ìgbà tí mo ẹ̀wọ̀n nǹkan tí mo ṣe, mo kò bá bóyìnbó yẹn sọ̀rọ̀. Àwọn tó ń ta kíní yẹn wọ́n bá sọ̀rọ̀ pé èló ni, mo wá fi wọ̀n wọ́n pé ṣé wọ́n ti rí èyí tó ń ta rí ẹ̀rí conversation wa. Ibẹ̀ ni mo ti gbowó, ibẹ̀ mo ti gbowó orí PayPal gan-an, orí Alipay náà fi sanwó. Bí mo ṣe fún wọn ní contact nìyẹn. Ìgbà tí mo máa fún contact, tó bá wọn ìgbẹ́ sọ̀rọ̀, tó yọjú ẹ̀, tó ṣe gbogbo, wọ́n wá sọ fún mi pé àwọn fẹ́ gbé, àwọn ẹni yẹn ń béèrè lọ́wọ́ àwọn pé báwọn náà ṣe fẹ́ gbé, ìgbìnà fẹ́ gbé lọ, káwọn fáwọn ní shipping kìíní, wọ́n gbọ́dọ̀ fáwọn shipping agent. Bá ní òkè, èmi dẹ̀ ní adẹ̀ ní partner kan bíbá tó kẹ́ ẹni yẹn lákọ́kọ́ jọ fi lájọ ṣiṣẹ́ nínú ìlú yìí. Ẹni yẹn lájọ ṣiṣẹ́ nínú ìlú yìí, pé èèyàn kọ́ ṣiṣẹ́ nínú ìlú yìí, ẹni yẹn bẹ́ẹ̀ ni yẹn ṣe báyìí bẹ́ẹ̀ ni ọkùnrin bọ́kọ mi ṣe pé bá ẹni yẹn bó ló wà bá ní aṣáà book appointment, àdè lọ́sọ̀dẹ̀ dẹ̀ Ìlú báyìí ló ń lọ, torí òun ti ń ṣe gbogbo ìlú káàkiri, worldwide lòun ń ṣe. Òun náà ti big gan. Bó ṣe fún wa ní rate, àdè fún wọn rate. Wàláì, bẹ́ẹ̀ ni ẹ ṣe gbé. Bó ṣe ní kí n túbọ̀ ń ṣe supervision pa ẹ̀ loading, pé kọ́ máa lọ fún òun ní nǹkan mi. Supervision loading yẹn mo lọ ṣe. Mi ò kàn déédéé lọ ṣe, wọ́n fún mi lówó. Èmi ò ń gbowó kékeré, owó mi ó máa ń ṣe because mo mọ̀ pé mo máa fún ẹ ní confirm. Ó tán. So gbogbo ọ̀nà, má kàn ronú pé kì í gbogbo ọ̀nà ní, gbogbo ọ̀nà ní. Èèyàn kan sì ń bá mi sọ̀rọ̀ lórí mi lórí ìjọ tí mo wa kẹ̀kẹ́ ẹ̀ mọ́tò tó yellow tó fine gan yẹn. Mọ́tò yẹn, mọ́tò kìíní ni, mọ́tò ẹ̀ àwọn mọ́tò oníná ni. Ẹni tó send message sí mi kò ń ṣe ọmọ Nàìjíríà, láti Arab, láti Saudi. Saudi ni mo ti rí message yẹn. Ẹni yẹn ṣì ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó fẹ́ ra irú mọ́tò yẹn, kí n bá béèrè kí ní kan. Mo sì ní wá sí China fúnra rẹ̀. Mo èmi àtẹ́ni yẹn ṣe sọ̀rọ̀ Saudi Arabia mi ń ṣe kíní Saudi. Mo tún wo kíní ẹni yẹn, kò ní fake profile, kò ń ṣe fake profile. Ó bá mi sọ̀rọ̀ dáadáa. Ó kàn rí mi, mo ń wá kíní yẹn ló lóun like ẹ̀, òun fẹ́ rà. So I'm just here. Don't just think pé bóyá mo àlọ́ ọmọ Nàìjíríà àbí kíní. My target here is international community, not ó gbé kíní kan, àbẹ́ẹ̀rí wa o, àbẹ́ẹ̀rí wọn o, wọ́n ti mú o. Anything I see, I post. Is that clear? So ẹ jẹ́ kó yé yín, wà lórí ọwọ́ ẹ̀. China, if na you, ìwọ gan tó bá kàn tiẹ̀, máa rànù ẹ̀ dáadáa. Ẹ̀ ráwọn èèyàn wa tó rànù ẹ̀ ni. Èmi máa rànù tèmi ní professional way. Máa rànù ẹ̀ ní rànù ẹ̀ tó jẹ́ pé ó kọ́ iṣẹ́ yẹn. Program tí mo ti ṣe láyé mi, ẹ mọ iṣẹ́ tí mo ṣe ni, conference mo ti lọ láyé mi. As from next year, ẹ máa máa rí yí àtàmàmú, ẹ máa máa rí àwọn program tí màá máa lọ, àwọn tí mo ti ṣe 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 programs. Mo gbogbo àwọn nǹkan tá à ń ṣe, gbogbo ẹ̀ mo ti train nípa ẹ̀. I know about procurement. Gbogbo àwọn nǹkan báyìí mo mọ̀ nípa ẹ̀. Mo train nípa packaging. Gbogbo ẹ̀ ni mo ti ṣe because stock broker ni mí, custom stock broker ni mí, custom license agent ni mí. You understand? Táwa kan máa ń pè ní clearing and forwarding lọ́dọ̀ wa. Gbogbo kíní, gbogbo program yẹn mo ti ṣe. So ẹ lọ wá bí jókòó yín sí. So mi ì lè nírú program, mi ò lè gbọ́dọ̀ nírú knowledge tí mo ní kẹ́ wá rò pé máa kàn jókòó. I have to utilize it, máa utilize ẹ̀ gan. So go and stay on your lane. Ẹ wà lórí ọwọ́ yín. Tó gbà lè máa ní wọ́n kíní kan, wọ́n forúkọ mi fẹ́ tajà, wọ́n forúkọ mi fẹ́ ṣe kíní kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, má forúkọ mi tajà. Mi ò jẹ́ forúkọ anybody tajà. Ọlọ́run ti ṣàánú mi. Èmi fúnra mi, mo ti make name mi for long. Tí n bá make name, ò ní wá bá mi wẹ́ fi mi ṣèyà. You understand? We go and stay, go and sit down. Mi ò bá yín lọ́rọ̀. Ẹ wà lórí ọwọ́ yín. Mi ò ní interest. Ẹni pé mo sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ mi kan tó yẹ kí n sọ̀rọ̀ lórí ẹ̀ lórí social media, tí n bá ní kí n sọ, máa wò pé kó má lọ ní pé bóyá mo ń ta òwe fẹ́ nìkan àbí mo fẹ́. Mi ò, I don't have interest. Ẹ wà lórí ọwọ́ yín. Mi ò báyọ̀ kankan jà. Mo ti sọ, ẹ̀yin tí mi ò bá jà, mi bá yín jà. Mo ti ní mi ò báyọ̀ jà. Ẹ wà lórí ọwọ́ yín. Mi ò báyọ̀ jà. Ìwọ yìí náà ni gẹ́gẹ́ màmá wá fún ọ wà ní gẹ́gẹ́ ìlú òun yé jókòó gẹ́gẹ́. Ìwọ kan gangan dẹ̀ ló máa làwọn máa jókòó, ló máa já wọn lẹ́ẹ̀kan náà. Ṣáà tó jálè kan náà, jálè kan náà, jálè kan náà, tó di ẹ̀kan náà tó fi pín ìgún lára, ṣé kò ní sọ̀rọ̀ ni? Táwọn fans, táwọn customers mi yẹn, òun gangan ni problem. Òun gangan ló yẹ kí n sọ̀rọ̀ sórí ti gbogbo àwọn family mi, ọmọ mi, gbogbo tó ń ṣe. You will prove it when the time comes. You will prove it. You will. To Christ I serve, you will prove it. Pé ò ní prove ẹ̀, ah, bóyá tí n bá ti kú, mi ò dẹ̀ ní kú, o máa prove ẹ̀. Gbogbo nǹkan tó sọ nípa family mi pátá, gbogbo nǹkan tó ṣe, you have to prove them for me. You will, you will. Nǹkan tẹ́mi bá yẹ ṣe fún ẹ, I will prove when the time come. I will prove anytime, any day. I will prove. I have all my proofs. Ẹjọ́ lè yàn kókó tó jà. Gbogbo nǹkan tí mo lè ti ṣe lẹ́yìn ìgbà yẹn, tá ti jọ ṣe, tá ti jọ ṣe, tá ti jọ, I have all the proof. Èèyàn kan ló bọ́ ṣàtúnṣọ̀rọ̀ rẹ̀ tó lóyún kinní kan, òun gba yẹn, òun jalè, òun ṣe kinní kan, òun máa jí jewelry, àwọn jewelry, òun máa ṣe ìgbéyàwó. Ó sọ story rẹ̀, káwọn ìlú tó sọ story ẹ̀. You are becoming here to tell us your story. Ó sọ ibi tó ti jalè fún wa. Ó sọ fáwọn èèyàn pé ó lè ní ẹ. Ó sọ fáwọn èèyàn pé ó lè ní ọmọ òṣì, ọmọkọ́mọ. Ó sọ fún wa. Ó wá sọ story ẹ bó ṣe fẹ́ oríṣiríṣi èèyàn. Ó sọ story wa bó ṣe sọ story ẹ bó ṣe ń gbẹrù lọ́rọ̀ àwọn èèyàn. Ó sọ story ẹ bó ṣe bá yé àwọn èèyàn jẹ. Ìwọ yẹ kó sọ story rẹ délé náà. Ọmọ tó sọ story rẹ yẹn kò dùsì fún ẹ jàre. Má wojú ṣe ẹni bọ̀dé, ó ti sọ tiẹ̀, ọkọ ẹ ti clear. Bóyá àti lẹ́yìn ọkọ tó ti ń threaten ẹ pé ó ṣe nǹkan kan, gbogbo àwọn ọgbà páàsì ẹ̀ yẹn, bóyá àti wọn tó ti fẹ́ gbé síta. Ọmọ bọ́ sà fúnra rẹ̀, ó dẹ̀ yà sọ̀rọ̀ rẹ̀.
Ọmọ ẹ bọ́sà, ó sọ̀rọ̀ rẹ̀, ó dẹ̀ ti sọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Ilẹ̀ ti fẹ́rẹ́. Ó yẹ kí wọ́n bọ́ bọ́sà kó sọ̀rọ̀ rẹ̀. Ẹnìkan bọ́sà, ó ní wọ́n rape òun. Ìwọ sọ ìgbà táwọn ọmọ onímọ́tò bá ẹ̀sùn lábẹ́ mọ́tò nígbà tó tiẹ̀ tí jẹ́ nǹkan kan. Ìwọ tó bẹ onídòkúdò, onídọ̀tí, olóòórùn, ó bọ́ta kó sọ gbogbo àwọn tó ti fọwọ́ rìn ẹ̀ ń dì, gbogbo àwọn ibi tó ti fi ẹṣẹ́ stage, ó lọ́bẹ̀ kó sọ, ó sọ síta rí. Ó jẹ́ káwọn èèyàn mọ̀. Ó sọ yíyà tó disvirgin, ọmọ òṣì, ọmọ kọ́mọ, onídọ̀tí, olóòórùn, òbòjápọ̀ mọ́ fún oníradàradà, ọmọ òṣì, kọ́lé oṣó, kọ́lé àjẹ́, kọ́lé èmèrè, kọ́lé ebi. Rí ẹ ti burú dànù, rí ẹ dàrú. Ta ló ń bá wíwá? Ta ni set yàrá ìyá ẹbí torí pé o lè máa fi pa every time? Ọlọ́run ní bá mi fi rí fún ẹ. Òṣì, ta ni set ẹ bíbá? Lórí burúkú ló ṣe, olè, olè, olè. Adé débi adé máa ṣe bí wọ́n ló fẹ́ sọ bí tá a máa dó sí. Wọ́n máa sọ nǹkan pé bí kan ní kí n dó sí. Adé máa ṣe wọ́n ra wọ́n copy. Ta ló copy ẹ̀? Ṣé wọ́n ní nǹkan tó àwọn ní nǹkan kan tó fẹ́ fi copy ni? Àpò ṣì rè, ta ló ń copy wèrè bíbá? Kó sì lọ́jọ́ tí bá ra ọjà kí ní táwọn obìnrin ti bí ẹ̀yìn ìjàgbọ́n mórí gan mo ní ṣé wọ́n máa ní èmi gbogbo nǹkan báyìí, because tí bá rí wọn gan máa wò pé tí wọ́n bá lọ ilé yẹn máa ní kinní kan. Wọ́n dẹ̀ máa ṣe pé òṣì bíbá. Ẹ wo pendant yẹn náà tó ń sọ, mo fọlọ́n bọ̀, mo ní pendant yẹn, mo wò báyìí, mo ní kí mo fi ṣe, because when you buy, àwọn staff mi mọ̀. Ẹ wò gbà tí wọ́n ń ta kí lórúkọ jewelry tó ní kélégbé àbí kí náà kí kan ó há. Ìgbà tí jewelry yẹn ó há yẹn, mo wà ní China náà. I was in China last year. Ó mo wà ń bẹ̀. Tó bá lẹ́yìn tó yẹ kó kọ́kọ́ ta, èèyàn bá ní Elizabeth ni pé mo kọ́kọ́, because nínú gbogbo àtàṣe èmi sì wà ní China, mo lè ra kí n kó immediately, kí ní kọ́ bá mi ṣe l'express. Kí mo kàn wọ́n pé I don't, all those controversial something, I don't have interest. Kí ló ń ṣe ẹ̀ náà? Kí ló ń ṣe ẹ́? Rẹ̀ afẹ́ sọ̀rọ̀ ẹni Mario mọ́ wa lọ́wọ́. Àwọn ọmọ olúbomi, àwọn ọmọ Senegal, àwọn ọmọ Mali, àwọn ọmọ olúbomi, àwọn ọmọ Ghana, àwọn ọmọ South Africa, wọ́n kọ́ wọn wá bíbá yìí náà. Wọ́n dẹ̀ máa rí ọjà nu ọjà, wọ́n máa rà, wọ́n máa everybody wọ́n ń ṣe kínní. Kò sí nǹkan tó rí ẹnìkan, kò sí nǹkan tó rí ẹnìkan. Má rò pé bóyá ó rí ẹ àwọn kan copy, copy you for what? Copy you for what? Nǹkan tó bá ń trend, nǹkan tó bá wà ń ta àwọn ọlọ́jà yẹn ń ta náà copy. Scarf orí mi, ẹ̀ mọ iye ìgbà tó ti ṣe scarf yìí, ẹ̀ mọ ìgbà táwọn èèyàn ti copy ni. Ẹ wá aṣọ mi, wọ́n ti copy ẹ̀ pa. Náà company tó ń ṣàwọn aṣọ, wọ́n lé 1,000. Mo tún rí ibì kan níbi tó ti ń ṣe shirt. Ṣe rí àwọn shirt oní polo tó máa ń, àwọn polo ní shirt yẹn táwọn big men máa ń wọ̀ yẹn, àwọn tó máa ibi tá a ti máa ń rí inú Guangzhou máa. Mo fi Ọlọ́run búra, mo ṣe ìpàdé àwọn tó ń ṣe quality yẹn níṣẹ́, torí irú quality yẹn lọ́kọ́ máa lọ́ máa ṣe no òun fẹ́ léyìn o. Àwọn ní bíbí quality yẹn ló máa lọ́ máa rà. Ara máa jáde jẹ. Báwo ló ṣe máa lọ rárá aṣọ báyìí nínú ìlú tá a wà yìí? Mo fi Ọlọ́run búra, ó máa ra jeans táwọn 900 RMB, 1000 RMB, jeans bíi 200 and something thousand. Ó wà nílùú tá a wà yìí. Àwọn Chinese ẹ̀wọ̀n ẹ̀ lè rí wọn ń wọ aṣọ kéékèèké. Ó pè wọn kọ́ aṣọ bíi mẹ́ta tí ò ju mẹ́ta lọ, but they will buy quality ones fúnra wọn. Wọ́n ń wọ àwọn nǹkan báyìí, wọ́n ń wọ̀ gbogbo àwọn ṣọ́ọ̀bù ẹ̀wọ̀n, ṣọ́ọ̀bù Samsung, ṣọ́ọ̀bù kìíní, wọ́n ní bí wọ́n ní headquarter, wọ́n wà bí tẹ́ máa lọ ra gbogbo nǹkan tó ń tà. Chinese ló ń ṣe, but you go to their headquarter, ẹ rí nígbà tí ẹ lọ online, kẹ lọ wọ iPhone's office ní China, ẹ lọ Google, ẹ lọ wò wọ́n. Tẹ́ bá dé ọ́fíìsì wọn báyìí, àwọn Chinese fúnra wọn, àwọn Chinese wọ́n máa kún ibẹ̀. Ìjọ tí iPhone 17 jáde, wọ́n tà á tán, wọn ò rí nǹkan kan múlẹ̀. Ẹgbẹ́ ìsàn tó máa ṣe fún yín, wọ́n máa rà láti lọ fi copy èyí tán fẹ́ lónú lù wọn. It has been the style. Ẹ máa rí wọn ní stage oríṣiríṣiríṣiríṣi ló wà. That bí Chinese ṣe ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni Fọláṣadé Adémẹ́fun, Odùnúgà Adigun, bóun yẹn ṣe ń ṣe, wọ́n ń ṣe nílùú yìí nìyẹn. You now come and say people are copy you for who? Are you to copy who? Copy you for what? Ah, kí ló le tó bẹ́ẹ̀ yẹn? Ẹ wo máa, ẹ wo slot mo ti clear fún yín. Àwọn kí lórúkọ máa ẹ̀yìn, àwọn tó ní Samsung, wọ́n wá Nàìjíríà báyìí. Mo clear fún wọn dáadáa, company mi clear fún wọn. Ìgbà tí àràbà clear mọ̀ torí àánú òyìnbó kan bí àti kẹ́ pé forget about anything, very powerful lórí pé bóyá gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ Temu gan, ó fọkọ mi gan pé kó máa lọkọ mi, òun máa ń gbọ́dọ̀ tíráì kó máa kẹ́rù sínú warehouse kiri, òun ọ̀ráì kó máa kó gbogbo àwọn staff kiri, òun ò ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Temu ká ní mo ṣe wà bíbá, kí ni mo fẹ́ máa ṣiṣẹ́? I will be máa bá wọn lọ, máa bá wọn ṣiṣẹ́. Mi ò lè ṣiṣẹ́ lọ́ndà yàn ni. Orí ọ̀fẹ́ tí mo ní nìyẹn, mi ò lè ṣiṣẹ́ lọ́ndà anybody. Kí ló ń ṣe yín náà? Tó bá rí oore ọ̀fẹ́ tí mo ní láyé mi, ó ní jẹ́ káwọn èèyàn sùn, àní gbádùn. Tó bá fi jókòó sí kókó gbogbo fake life ẹ̀ sọ̀hún tó yẹ pálí onípálí pálí pálí ẹ̀, ó ti gbé pálí ẹyọ kan ajá, ó ti gbé pálí ẹyọ kan ajá, pálí ẹyọ kan, ó ti gbé pálí ẹyọ kan, ó ti gbé Àwọn aṣọ, ṣé àwọn òyìnbó náà ló ní nylon paper? Ó bá ti fẹ́ ṣe package ẹ̀ yẹn, ò kí ń wúra ẹ̀ dáadáa. The carton, they are not new. Èmi ò kàn fẹ́ ṣe advert bí báyìí. Àwọn tó ń ṣe, tó ń ta Swiss ńlá yẹn, kánú fún mi lówó ni, I will bring out their this thing. Tó ń ta Swiss ńlá, wọn ò fún mi lówó, ẹ kàn fún mi lówó, because if somebody like me bá lọ bí báyìí, lọ bí báyìí, yóò lọ wọn tó ń ta Swiss ńlá, tó ń ta gidi, tó jẹ́ gbàgbé wèrè lẹ́yẹ́kẹ́ lẹ́ni nílẹ̀ ṣe mọ́ lẹ́ni. Ó lè jẹ́ irú pálí tí wọ́n ṣe kiri pálí yẹn, ó yẹ pálí yẹn kùn mélòó ló máa wà, aṣọ mélòó ló wà bẹ́ẹ̀ tó wá ṣe tó já pálí tó yẹ pé kò fún sókè ẹ, mélòó ló máa kó sínú pálí yẹn? Kókó wá má lọ kó nǹkan, má lọ kó àwọn fake ìsàlẹ̀ kó tó kó lé o. Àwọn ètò kó tó fi bolẹ̀ bíi táwọn bíi ti Hindu temple yẹn, má lọ kó àwọn yẹn, má lọ rí wọn kọ́ àwọn ètò tí fi rí kọ́ yẹn, rí wọn síbẹ̀. Àwọn àbòkí, ìyàwó àbòkí, ìyàwó màrú, àwọn ìyàwó màrú, ìyàwó Mohammed, àwọn ìyàwó Mura, àwọn ìyàwó Umoru, gbogbo wọn bọ̀ abẹ́rà pẹ̀lẹ́. Àbòkí, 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 àṣírí ààbò. Àwọn bọ̀ wọ́n bẹ̀ kó kó tiẹ̀ rí fi pa owó ẹ̀ pọ̀ padà ní tiẹ̀ rí wọn, torí mi kan gbàdá kó tiẹ̀ rí wọn tà, torí òpolówó lè kò rí tà. Àwọn ọmọ ní àwọn Yorùbá ti já gbogbo àwọn tó ń pàtẹ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ yẹn, wọn ò lè rà, tí wọ́n ti mọ̀ pé kò ṣe ọjà tuntun, àwọn ọjà tó ti tán lórí igbá ni. Ìrẹsẹ̀ tó wà bági má ya àwọn èèyàn àtàwọn tẹ̀ fi ṣe kinní gan-an, ọ̀dọ̀ wa náà ti wá rajà. Mo ti ẹ̀rí kan tó ń ṣépè lójú méjèèjì. Ìwọ ìyá yẹn, máa fẹjọ́ ẹ̀ sáwọn ọmọ ẹ̀. Comment ẹ̀, mo ti screenshot ẹ̀, máa send ẹ̀ sáwọn ọmọ ẹ̀, máa fẹjọ́ ẹ̀ sùn. Irú àwọn yẹn gan, àwọn yẹn gan gẹ̀rẹ́ aṣọ lọ́wọ́ ìwọ wa náà máa ti wá raṣọ. Àwọn araṣọ àtàwọn ọmọ àtàwọn ọmọ àtàwọn ìyàwó ọmọ ọ̀dọ̀ wa náà máa wá, torí wọn ò jẹ́, wọ́n ti mọ̀ pé irọ́ ló ń pa. Èmi máa ní ipò kí n gbé, kí ni mo fẹ́ ta nǹkan kan sí àwọn fans mi, torí wọ́n mọ̀ pé mi jẹ́ ni wọ́n máa sáré rà ní fast fast, torí wọ́n ti mọ̀ pé àjẹ́ ni ní ìgbọ́dọ̀ ní ilẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti máa kọ́lé lórí ẹ̀. Àwọn èèyàn ti kọ́lé. Gbogbo àwọn tó ń bú, tó ń ṣe kínní, gbogbo àwọn tí ò jẹ́ nǹkan kan ní tẹ́jọ́ ń talẹ̀, gbogbo wọn, wọ́n ti ń kọ́lé lórí estate wọn. Ẹ̀yin ò tí ẹ̀ rí block jù sí ẹ̀ ju block báyìí, ẹ̀ tí ẹ̀ lè sọ jígà pẹ́lẹ́ package ló bá dé. Ẹ̀ tí ẹ̀ sọ jígà owó òka. Gbogbo wọn ní ojoojúmọ́ ló pe file number 32, 515. Ojoojúmọ́ ní file ní file number ni. Wọ́n jẹ́ ń bó ló ṣì wọ ọkọ̀ ògùn kó, wọ́n jẹ́ ń bó ló ṣì ṣe pọ̀ ògùn. Ah, àwọn tèmi tó wà níbí báyìí, ah, àwọn èèyàn Ọlọ́run, àwọn olówó wà lórí ìkànnì tá a wà yìí o. Ah, àwọn olówó tó ti wà lórí ìkànnì tá a wà níbí báyìí, wàláì mi lè kà wọ́n ti pọ̀, wọ́n pọ̀ gan o. Àwọn olówó tó wà lórí ìkànnì tó ń bè mí ra bí mo ṣe wà China, wọ́n gbọ́, "Madam, I want this thing." Kálẹ̀ tó gbọ́ gbá tó sọ, wọ́n ti send owó máa pa. Ah, ah, ṣé bẹ́ẹ̀ ni aṣẹ́tẹ̀ tí ń retí mi ti pẹ́? Ah, kọ́lé oṣó. Kọ́lé oṣó. Ọ̀rọ̀ pẹ̀lẹ́ baby, àwọn jẹun gbo mo ń jáyé lọ nìyẹn. Àní kárí kárí ò bù mí ni, kárí kò má bù mí ni. Ah, wàá ti jẹun dànù dànù, wàá ti jẹun yóò dànù dànù, wàá ti po, wàá ti jẹun yóò dànù dànù. Ṣó ti yẹ ìwọ tó yẹ pé ṣó ti yẹ wàá ti jẹun yóò dànù dànù, torí màá ti jẹ́ kó o mọ bí mo ah ọ̀dà sàtìlẹ́ láti ṣọ́ọ̀ṣì, màá ti jẹ́ kó o mọ bó ṣe ṣe. Ọkọ mi ti ń bọ̀, ọkọ mi wo ló ń bọ̀? Ṣé gbogbo yóò rí ní ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì wọn lẹ́yìn? Ọkọ mi wà Nàìjíríà, èmi lèmi wà níbí, ẹ wá bí jókòó sí. So tó bá yẹ pé kí ní àwọn kan lè ṣe yẹyẹ kan lè ṣe káṣọ bíi ti Hindu temple, Hindu temple láyé láyé níbi tí Nàìjíríà gbé dé ní ìsìn lójú gbogbo wa gbé tí wọn yìí, ta ló máa raṣọ níbi tí ògbérí tó máa ra lójú korojú? Àwọn àbá yín ọ̀dà ẹ̀yà pẹ̀lẹ́ pre order, pre order. Ẹ bá kò wó fún ọ, ẹ bá kò wó fún ọ, irọ́ ló wà ìbá yìí rà. Ẹ bá kò wó fún, ẹ bá kò wó fún. Ẹ̀yin oní báyìí, àwọn oní kìíní yẹn, àwọn oní sweet yẹn kówó fún mi ni. Èmi bàbá àwọn sọ fún mi pé ẹ lọ báwọn báyìí, lọ báwọn báyìí. Àwọn tó ń ta sweet original gbé wà dáadáa ní Nàìjíríà yẹn. Ṣó ti yé yín? Kò ta nǹkan kan, kò ta nǹkan kan. Pre-order ní, pre-order, pre-order ní. Ẹ bá dá lóko níbo méjì náà ló rà ẹjọ́ méjì tí yóò ń tajà kó má lè fi wọn, kó má lè fi wọn ta. Ẹ ó ṣe nǹkan tó dáa náà lè fi wọn. Èèyàn ṣe nǹkan tó ṣe kò lè fi wọn ta. Ẹ ó ṣe nǹkan tó dáa náà nìyẹn. Èèyàn náà gbé pamọ́ aṣọwájú tó ń gbé sínú kọ́bọ̀dù.
Ẹ má raṣọ inú cupboard. Ṣé ní cupboard ti raṣọ? Ṣé ní cupboard ti raṣọ? Jọ gbé sẹ́ńdẹ́lì ẹ lọ́wọ́. Ìwọ lọ́rọ̀ òwú stove kan gbé wa, kó òwú stove tó máa fi dáná. Nígbà bá máa gbé ní kí wọ́n gbé wa tán kásá díẹ̀ lọ́wọ́ kó wa máa ké fún wa bíbá. Má gbàgbé ẹni tó ta cream fún tààrẹ ìbàjẹ́ tó wà lóyìnbó. Ó ti ẹ̀dáwó àti yẹn padà. Ṣé mo kò dáwọ́ wọn padà? Ó bá ara ní ẹlẹ́ni jẹ́. Nígbà tara ẹni yẹn, tí ara ẹni yẹn tó jam ìdààmú bámbám, body àti yẹn jam bá gbogbo conversation ló wà lọ́wọ́ mi. Àbírọ̀ mo pa sister mi tó wà ní Amẹ́ríkà? Ṣé rọ̀ mo pa ní Minnesota? Kí ẹ tún làmọ́lẹ̀ fún ẹ̀dá ní Minnesota. Abótígbàgbé àti tó ta cream fún. Gbogbo conversation ló wà lọ́wọ́ mi. Ó dáwọ́ àti yẹn padà o. Torí yẹn ló ma ọ̀rẹ́ àti yẹn ló send ẹ̀ sí mi. Ọ̀rẹ́ àti yẹn, sister mi tó gbá ski, àwọn èèyàn ìyá wọn tèmi nìyẹn. Àwọn èèyàn náà send ẹ̀ sí mi náà yà. Sọ ṣe bẹ́ẹ̀, wọ́n send ẹ̀ sí mi. Ìjọba bá ti ṣorí burúkú bíbá máa post gbogbo ẹ̀ síta nìkan wá wò. Bí mẹ́ni ẹni máa dáṣọ fún mi tọrọ ẹ̀ lọ máa kọ́kọ́ wò. Ẹni máa dáṣọ fún mi. Ló búkú ní tọ́tún náà kì í sọnù ní Nàìjíríà táwa tọ́tù gbára tèmi rè. Jẹ́ tí ń súnmọ́ bí dáadáa, ṣẹ́rí ara mi rè, body mi rè, skin mi rè. Ojúmọ́ náà ń wà wọ̀dọ́rùn. Ìjẹ́ tí ẹ̀ wà wọ̀dọ́rùn, wà wọ̀dọ́rùn, ojú ti jóná, ọrùn ti jẹrà, gbogbo ẹ̀ àtìké ní, máa fa àtìké gbé ní, àtìké gbé ní. Ìwọ tí ẹ̀ ṣe bíi tèmi. Àwọn fans, àwọn customer mi wá sí ṣọ́ọ̀bù, wọ́n máa bá mi lọ́fíìsì mi báyìí. Ẹlòmíì gan wá ní pé, ah, ẹ tẹ àwọn ọlọ́pàá gbára pẹ̀lú, ah, má worry. Tí Facebook bá gbé wá síbi tó bá gbé wá dé náà máa dúró. Ṣùgbọ́n bá ti rí wa, ìkan rí mi lánàá. Ìkan rí mi lánàá ní ọmọ yẹn Abẹ́òkúta tiẹ̀ ní. Ó lọ́wọ́ Abẹ́òkúta làwọn, Abẹ́òkúta lòun sister mi. Ó sáré pé, ah, àwọn èèyàn máa rí mi dáadáa. Wọ́n ṣe wá lọ kàtìkì torí kíni? Fún tani àti tani? Ó dàbọ̀. Time mi ti lọ mọ́. Time ti lọ. Mi ò rò pé mo lè bọ́ síta. 7 ti lù. No, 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 no. I won't go out. Just stay. 19, no, 7 gẹ́gẹ́. Mi jáde. Ní àwọn nǹkan tí mo jẹ, mo ní oúnjẹ ń lé mi ní. Nípa náà àwọn nǹkan díẹ̀ díẹ̀ tí mo fẹ́ rà. But mi ò ní ìdí ẹ̀ mọ́. Torí mo fẹ́ tètè sùn. Mi ní wáyé tí. I love you. Ava. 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 Ẹ̀là ojú kan. Ojú, ojú. Ya dárúkọ mi, mo má dárúkọ mi mọ́. Ó dàbọ̀. Dárúkọ mi. Ẹ̀yin tí TikTok, ẹ má bínú. Mi mọ nǹkan tó ṣe fún èèyàn, kò connect rárá. Mi kò mọ nǹkan tó ṣe. Mi mọ nǹkan tó ṣe, kò connect. Bóyá tí n bá pa pé máa wò ó ṣá. Kò connect. Ó dàbọ̀. I love you. Bye bye you. Bẹ́ẹ̀ni ẹ sọ. Kó fọ̀ mí ti ẹnu, fọ̀ mí ti ọ̀rọ̀ mi kúrò nínú gbogbo gutter mouth rẹ. Wàláì mi tí ẹ rí nǹkan tí, mi tí rí ohun tí mo ti lè rí tí mo lè fi bẹ́ẹ̀ sọ. Kí ló fẹ́ pàápọ̀ láti bo síbo? Láti bo síbo? Kò sí ohun tó lè pàápọ̀. Get idiot. Ta ilé tó ń comment bíbá. Àwọn èèyàn mi ló wà níbí. Mo rí kan lẹ́ẹ̀kan tó ń ṣe yánmọ́yánmọ́ lẹ́ẹ̀kan. Mo fẹ́ wẹ̀ ni. Mo fẹ́. Ìwọ yẹn mo ti hide ẹ from my platform. Ẹ wò, mo ti hide ẹ ní from my platform. Lórí YouTube, ó lè wá síbí báyìí mọ́. Gbogbo ẹ̀yin ọmọ ẹrú yẹn táwọn ìyá yín ṣerú, àwọn ìyá yín sì ń ṣerú lọ́lọ́. Ẹ má wá síbí báyìí. Ta lẹ gbé ìyá yín bí? Ẹ rí mi ni. Ẹ rí mi ni. Ẹ wò, ẹ wò ìyá yín. Ẹ wò, ẹ wò, ẹ wò ìyá yín. Ẹ wò ìyá yín. Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí ọwọ́ mi méjèèjì? Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Ẹ wò ìyá yín. Ẹ gbogbo ọwọ́ mi ó ṣọ́pọ̀, gbogbo ẹ̀ ṣọ́pọ̀. Ẹ̀kẹ́ mi ṣọ́pọ̀, ojú mi ṣọ́pọ̀. Body mi ó fresh. Àwọ̀ mi dìde wá. Gbogbo ẹ̀ dúró re. Nígbà tá a sọ ohun ìfọ̀kànbalẹ̀ àti oúnjẹ ìfọ̀kànbalẹ̀ tí ó sì wàhálà tó ṣì dá.
Mo sọ fún yín lánàá, mo láwọn gèlè kan wà bíi tẹ̀sí display rẹ̀ rárá. Àwọn rèé báyìí, àwọn rèé onígèlè yìí skẹ́skẹ́lẹ́. Ẹ má bọ́ǹbù lu oskóskóló, ẹ jẹ́ má bọ́ǹbù Nàìjíríà o, torí àwọn ìyá mi alálùbáríkà tó wà ní diaspora tó bá mi rajà, wọ́n lẹ́bí lé o. Tó bá bọ́ǹbù Nàìjíríà, ó máa affect mi o. Àwọn yòó ní ìyàwó bàbá oníbàbà tó ń ṣàánú mi, tó ń bá mi rajà mi. Lady K, mo fẹ́ ra manpower. Lady K, mo fẹ́ ra ara auto gèlè. Lady K, mo fẹ́ ra cap. Lady K, mo fẹ́ ra pakuru mọ́kòdó dáadáa. Wọn ò ní lè rajà o.
Ìrònú àwọn èèyàn wọn lọ́mọ máa rò. Ẹ má bọ́ọ̀bù Nàìjíríà mọ́ pariwo tó. Àwọn èèyàn fẹ́ bú mi pa wàláì. Ẹ bú mi, bú mi, kò lè dùn mí. Ẹ jẹ́ fìgbésí ayé Nàìjíríà tajà, ẹ ní dáàbò. Ẹ wá bá mi rajà sódà tó bá ti fẹ́ bọ́ọ̀bù Nàìjíríà, bá lè fi rówó bùyà sẹ̀lẹ̀ tíráfù. Ẹ jọ ṣọ́rọ̀ ẹ̀rí lọ́rọ̀ tó wà lẹ́yìn. Ẹ wá bá mi rajà o, kí n lè fi rí owó mú ìyá sẹ̀lẹ̀ travel. Tó bá ti fẹ́ wá bọ́ọ̀bù Nàìjíríà, màá lè tètè mú ìyá sẹ̀lẹ̀ sá lọ. Ìyá yẹn jìyà lórí ọmọ, ẹjọ́ jẹ́wọ́ ọmọ. Bó bá ṣe jẹ́ kú tọ́nu, màá sì fi yóò ní ìyá pamọ́ síbẹ̀ nà ẹ́ títí tó lọ́ máa fi ṣe tó máa fi lè lọ sílùú èbò. Ó yá, ẹ wá rajà. Ṣẹ́tìrì auto gèlè, this one is damask. Mo sọ fún yín pé mo láwọn tó gèlè kan mi tẹ̀ tí display rẹ̀ rárá. Àwọn damask làwọn ilé. Another colour wà o, another colour wà. Mo ní àwọn tó gèlè yẹn lóríṣiríṣi tó pọ̀. Mo tún láwọn tí kì í ṣe damask. Mo ní àwọn tí kì í tún ṣe kíni, tí kì í tún ṣe damask. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ pé Lady K. Bákan náà, àwọn fìlà tó gbáàsì tó mú yes yes ó wà. Wọn ò ní bọ́ọ̀bù Nàìjíríà, wọn ò ní bọ́ọ̀bù ẹ̀. Ẹ wá ra ohun tí mò ń tà. Mo sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra African food, African food wa ti dé. Ọlọ́lọ́mọ yago tí máa kúrò ṣọ́ọ̀bù ilé mi because gbogbo ọjà tó dé yẹn máa arrange. Ewédú ti wà o, èlùbọ́ ọ̀ṣun, èlùbọ́ gẹ̀dẹ̀, èlùbọ́ gbọ́dọ̀. Olóríire, mo pè é, jẹun ayọ̀. Wọn ní bọ́ǹbù Nàìjíríà. Ẹ tún wọlé, ẹ tún wọlé náà báyìí. Gbogbo àwọn tó gèlè mi ló fine, ló gbàsíkì, ló mú yes. Ẹ pè bí ẹ wá rajà. Tó bá dẹ̀ jẹ́ àwọn fìlà lẹ bá fẹ́, ah, gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra àwọn ọjà fìlà yìí, ẹ ní sọmọnù. Wọn ò ní bọ́ǹbù àwọn ẹbí yín. Ẹ̀yin tẹ́ bá mi rajà náà, wọn ò ní bọ́ǹbù àwọn ẹbí yín o, torí mi ò mọ̀ bóyá ẹ̀rà lè ní ẹ máa rà lọ́la o. So lórúkọ Jésù, wọn ò ní bọ́ǹbù àwọn ẹbí wa. Ẹ wò ó, ṣẹ́rí lè tẹ́ ẹ wò yìí, ó kù just three colour, three colour lélẹ̀ iṣẹ́ kù. Ok, four colour. Wine wà, red wà, white wà, yellow gold wà. Four colour lélẹ̀ iṣẹ́ kù. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá fẹ́ ra àwọn fìlà, ẹ pè mí ní video call kí wá fi fìlà wọ̀nyí lóríṣiríṣi. Wọ́n pọ̀, wọ́n yapa. Fìlà pọ̀, wọ́n yapa. Tẹ́ bá gbọ́, ó pọ̀ pọ̀pọ̀, ó pọ̀ yẹ́yẹ́, ó pọ̀ pọ̀pọ̀, ó pọ̀ yẹ́yẹ́. Wá ra fìlà, wọn ò ní bọ́ọ̀bù Nàìjíríà. Wọ́n ti fọwọ́ wọn fa ṣọ̀nà sílùú yẹn, kò sì sọ pé kọ́ máa rí ṣọ̀nà ní Nàìjíríà. Ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láláìṣe. Gbogbo tí mo rẹ́rìn ẹ̀rín akọni because mi mọ ibi tí mo fẹ́ mú ìyá sẹ̀lẹ̀ gbà báyìí. Ìyá sẹ̀lẹ̀ yẹn ló jẹ mí lógún, mọ bí mo fẹ́ mú wọn gbà. Ìsì tí lówó tí máa fi mú ìyá sẹ̀lẹ̀ travel out. Ẹ wá ra fìlà, ẹ ní dáàmú. Owó rèé. Ẹ wo eléyìí sí, colour colour ẹ wà, colour colour eléyìí wà, colour colour ẹ ó wà available. Tẹ bá dé, ó wà fine ju kí kàdé fún ike lọ. Ẹ̀yin tẹ bá fẹ́ ra àgúnmu manpower diabetes, ẹ wò, tí àgúnmu manpower bá tán lásìkò, èmi ìmọ̀gbà tó máa tó dé o, mi ìmọ̀gbà tó máa tó dé o, because mo mọ̀ kọ́ tó fojú mi rí kó tó dé. Gbogbo àwọn tó dẹ̀ sanwó lẹ̀ kó tó dé, gbogbo wọn pátápátá ni mo ti settle. Mo settle everybody, mo settle everybody tí wọ́n sanwó ọjà. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àgúnmu diabetes, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí, kí ló ti ń pè ẹ, ti diabetes, ẹ pè mí. Mo gbọ́ message kan ni, mo gbọ́ message ẹ̀ tó sanwó ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Mi ò ní lè pẹ́ lórí ètò yìí kí lè lọ attend sáwọn tó máa bá mi rajà mi. Ẹ̀yin náà wá rajà o. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo fẹ́ Lédùmarè bẹ̀yẹ, wá rajà.
African food ti dé. Ẹ jẹ́ lọ attend sáwọn customer tó máa bá mi rajà. Wọn ò ní bomb Nàìjíríà, wọn ò ní bomb Nàìjíríà. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Á sọ fọlọ́run ní ọba tó darí afẹ́fẹ́ o. Ìgbàkigbà tó bá ti pinnu, tó bá ti fẹ́ wá bomb Nàìjíríà, àwọn ìkà ọ̀bàyéjẹ́ tó dá gbogbo wọ̀wọ́ ilẹ̀ ilé wọn ni kó máa lọ bomb. Àdúrà tá a máa gbà fọlọ́run nìyẹn. Ká dẹ̀ lọ múra. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọmọ Yorùbá, mo ti rẹ́rìn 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 rẹ́rìn. Ẹ mọ̀ pé àwọn kankan wà tó bá ti kọjá ẹkún, èèyàn wa máa fi rẹ́rìn, because mi mọ ibi tí ìran Yorùbá fẹ́ gbà, mi mọ bá ṣe fẹ́ ṣe, torí a ti fi ẹ̀tẹ́lẹ̀ àti wo làpálàpá. Ṣé bá ṣe rò pé ìbò 2023 lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, bẹ́ẹ̀ la rò bó máa lọ Nàìjíríà ni? Máa padà wá ṣe fídíò bóyá ọ̀la, fídíò tí mo sọ pé mo ní lọ́wọ́ yẹn. Ẹ gbọ́ bí àwọn olóṣèlú ṣe converse, bọ́n ṣe bára wọn jà pé ṣe bẹ́ẹ̀ ti rí wọ́n jókòó round the table báyìí pé ṣe bẹ́ẹ̀ rí wípé ìjẹkújẹ ta fẹ́ jẹ òun la fi báyé jẹ́, ìjẹkújẹ ta fẹ́ jẹ la fi ti àwọn èèyàn wá síbi ta tì wọ́n dé. Ìjẹkújẹ yẹn náà ló wá padà bọ́n ṣe bára wọn sọ́dọ̀ pé òun ló wá affect àwọn nísìn, tó wá dípò àwọn ò mọbi táwọn fẹ́ ságbàmọ̀, tí kidnapper Boko Haram wá dùn kòkò mọ́ àwọn olówó táwọn fẹ́ fi ra irinṣẹ́. Gbogbo owó tó yẹ kó fi ra irinṣẹ́, wọ́n ti fi san ransom tán Nàìjíríà, wọ́n ti fi san ransom tán ní Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ẹ má torí pé Lady K rẹ́rìn kẹrò bí bó ṣe ń lọ Nàìjíríà yóò dùn mí, ó dùn mọ́ mi, kò dùn mọ́ mi, ó dùn mí, ṣùgbọ́n ó ti kọjá ọ̀rọ̀ ẹkún, ó ti kọjá, kí ni mo pè, ó ti kọjá ọ̀rọ̀ ẹkún. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra lọ́fíńdà, aṣọ pẹpẹ, frame, agogo gbala, wọ́n bá Bible tí mo kó wọlé ó ti tán, wọ́n bá ìwé orin tí mo kó wọlé ó ti tán. So another one ń bọ̀ lọ́nà. Kò sí ìwé orin mọ́ báyìí sí, kò sí Bíbélì mọ́. Àgbègbè ẹ̀yin tẹ́ patronize mi, ojú òní tí yìí o, mo mọ̀ lóore. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual products, ọṣẹ àánú, ọṣẹ ìwòsàn, ọṣẹ àtúndì, ọṣẹ gbogbo nìṣe, gbogbo nìṣe arọ́bì, ó wà available. Ẹ pè mí. Ẹ ṣé, mo dúpẹ́. Mo lọ ṣọ́ra jẹ́.